أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين حتى يبلغ الحمد منتهى، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه الأتقياء الأصفياء الأنكياء وكل من سار على دربهم واتبع محجتهم البيضاء إلى يوم الدين. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọ̀kẹ́ àti ìgẹ̀ fún Anábì Muhammad sallallahu alayhi wa sallam. Anábì tó jẹ́ pé kana sayyidi sadat, Anábì ni sayyidu sayyidat, Anábì la ṣáájú gbogbo nǹkan, ọkùnrin ni àbí ní obìnrin. Anábì náà Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ashabuhu alfudala, gbogbo àwọn ẹni ọlá ẹni ọlá, alladhina awawhu walladhina nasaruhu walladhina askanuhu darahum walladhina taraku ahlahu li ajlihi fasafaru ma'ahu ila makanin lam ya'lifihi ila makanin lam ya'rif. Anabi sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n kọ̀tọ́ alfayafi, àwọn aginjù, àwọn aginjù, àwọn aginjù, li ajli rafi hadha ad-din, kán lè gbẹ́sìn yìí ga jù báyìí lọ. Lápapọ̀ iye wọn, àtọrọ̀kẹ́ àti ìgẹ̀ fún wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn sàdátùnà alkurama, àwọn àfáà tiwa náà ní ilẹ̀ wa ní Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn náà. Àfáà àgbà Sheikh Alim àtàwọn tán ṣáájú wọn gbogbo Nàìjíríà lápapọ̀, Usman Dan Fodio àtàwọn àtàgbogbo àwọn ọmọ wọn àtàwọn tí wọ́n bí wọn tí wọ́n kú lórí imani wal Islam, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Àwọn bàbá wa ńlẹ̀ wa náà, Alhaji àgbà ní Sheikh Adam Tajul Adabi àfáàgbà tí gbogbo wọn káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo wọn. Gbogbo ẹ̀yin ìyá wa àti bàbá wa, ẹ̀yin brothers wa lápapọ̀ tí ẹ lè gbọ́ kí kìnìún yóò má gbé wá àbí kẹ́ ẹ ti débẹ̀, Ọlọ́run bá dúró tẹnì kọ̀ọ̀kan yín. Alájà wa ọ̀rẹ́yìn àwọn ni mo kọ́kọ́ rí, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Haji Muhammad Awal Saheed, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ajá wa Rafiu Ìdòwú, brọ́dà wa Abdulrahim Anífowóṣe àti gbogbo yín bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí a lè máa dákọ yín nítorí ọjọ́ tó lọ àti ibi tí à ń lọ tá a sì fẹ́ kógun púpọ̀. Ọlọ́run bá wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan yín o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára rẹ̀, ọlá ògo rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lénìí, ó dàbí pé a ti kọ àwọn tọ́pìkì yẹn láti àná síta, kọ wọn síta lórí ọ̀rọ̀ tí ń lọ. Àwọn dókítà wa Ahmad Ọlárẹ̀wájú Alfulani, hafizakumullahu wa ra'akum wa saddadallahu khutakum wa rafa'a sha'nakum Ad-dunyawi wal ukhrawi. Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín o. Tí gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn àfáà lọ́tún lósì, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín. Náà kìí ṣe nǹkan tí ó tí mo fẹ́ kó gùn púpọ̀, ṣùgbọ́n torí pé àwọn èèyàn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí ẹ̀. So àwọn tó yẹ pé milkiyatu al-ijtihad, àwọn tán fún Ọlọ́run fún wọn ní milkiyatu al-ijtihad fi aidihim tilka al-malaka al-qadira ala istinbati ahkami ash-shar'iyya fi makhba'iha. Àwọn ahkam fi ba'd al-ahayin, àwọn ìdájọ́ ẹ̀sìn láwọn àsìkò míì tó jẹ́ pé yóò wà, yóò sápamọ́ sáwọn ibì kankan. Fala yastati'u an yakhuda fi tilka al-makhabi'i illa man lahu tilka al-malaka. Kò ní lè wọnú odò báhárù ní láti lọ mú jáde, àyàfẹ́ni tó jẹ́ pé wúhìbà tilka al-malaka, wọ́n fún ní, Ọlọ́run fún ní ìmọ̀ àtòyé àti gífìtì àti lọ wọnú odò láti lọ mú jáde. Fàfi hádà dilalatun kathira fil Qur'an. Tàbá wọnú al-Qur'an, a rí i pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé kí sí gbogbo yẹn ló gbọ́dọ̀ máa dá sọ́rọ̀ ẹ̀sìn. Kí sí pé mí náà ti máa kéwú, mí náà ti jáde ìdádí, mí náà ti sànàwí, ana khiriju jamia, university graduate lèmi náà nídìí kéwú yìí, mo wá gbọ́dọ̀ máa wọnú ẹ mo sọ̀rọ̀ kan jò ní pé ẹ já fi fíìdì ilẹ̀ fáwọn onímọ̀. Eléyìí lòdodo ọ̀rọ̀. So àmọ́ aburú tí ń bẹ nínú ayé ni pé ayé tá a wà yìí, ayé ò fòdòdó, irọ́ láyé fẹ́. So àwọn àfáà ti gbìyànjú lọ́tún lósì, àwọn àfáà min qasin wa danin, min alimin wa muta'allimin, min alimin wa jahilin, àwọn tí wọ́n ní mímọ̀, àwọn tí ò ní mímọ̀, àwọn tí mọ̀ wọ́n wà mutawassit, nkálukú yàní adlawu dalwahum fi hazihi fi bi'ri hazihi almas'ala. Nkálukú ti jugbá ibo mímọ̀ rẹ̀, nkálukú ti bu lọ́tún bu lósì. So kò wá jẹ́ kí èmi ó ṣe fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀, torí pé kíní yìí nìsín fardun kifaiyi qama bi al-ba'du saqata al-ismu anil baqi. Báwọn kan bá ti ṣe, so tá a sì rí i pé wọ́n ṣe é àṣekúnná. Pàápàá jùlọ àwọn tèèyàn méjì kan bẹ tí mo wò, àfáà wa al-Asfari dima alayhi ni'amullah wa afahu min al-afat, lọ́ọ́ máa ṣe dáadáa fún wọn, àti tí bàbá wa Fadilatul Walid Wazir al-Markaz, Wazir al-Abrar wa Wazir al-Ilm. Ìgbà tí mo wo títí wọn ní ọ̀pọ̀lọpọ̀, kò yẹ kí n sọ kankan lórí ẹ̀ mọ́, àmọ́ nítorí tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, torí pé títí wọn ní fíhì gínà liman yuridu al-haqq, ẹni tí bá ń gbogbo ń tọ́ máa ń wọlé fẹ́ gúníyà tí wà ń bi tí wọn ní wá sí wọn huwa shamil likulli ma'na al-kalima, kò sí lam yatruk janiban illa yani dalla alayhi aw dallat alayhi kalimatun aw kalimatan min kalamihi. So imma bitasrih wa imma bitalwih. So mo wá rí i pé kò nídìí ká wulẹ̀ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ mọ́, torí pé ẹni tí ó bá ti lọ wá sí wẹ́ lọ wo lecture tilka al-muhadaratul qayyima allati alqaha fadilatul walid Adam Yahya al-Fulani hafidhahullahu wa ra'ah wa saddadallahu khutah. Tó Ọlọ́run kó jẹ́ arẹ́ mi wọ́n lọ́pẹ́, wọ́n ti ṣe wáàsí tó pọ̀. Ẹ lọ wo béèyàn bá ní sàbòsí, wọ́n ṣe, wọ́n gbìyànjú púpọ̀, kọ́lọ́n bá ṣàlékún dáadáa wọn. Èèyàn bá ríru wọn, inú yóò dùn. Tó pé àwọn àgbàlagbà bó wọ́n ṣe tún ráyè ka gbogbo nǹkan o, tó ń ti bí wọ́n ṣe bísì, tó ń ti éjì òní. Ọlọ́run bá ṣe dáadáa fún yín o, lágbára Ọlọ́run má jẹ́ àṣàfẹ́kù yín nísìn. Àti gbogbo àwọn àfáà wa náà tí wọ́n ti gbìyànjú, àwọn tí mo wò ní o, kì í ṣe pé mọ́tẹ́lómìn náà o, àwọn mo wo ti àfáà wa Al-Asfari, Mo sì wo ti àwọn bàbá wa Fadilatul Walid Adam Yahya Al-Fulani. So àwọn míì náà ń bẹ tí mo wà máwọn méjèèjì òní, yàní uqaddiru juhudahuma. Ọlọ́run kó bá ṣe dáadáa fáwọn méjèèjì àti gbogbo àwọn àfáà wa náà táwọn náà ti dá sí. Náà ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ. So alákọ̀ọ́kọ́ òun ni lórí ọ̀rọ̀ èmi ò ní lọ bí táwọn àfáà lọ púpọ̀. So màá kàn rárá sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lórí ẹ̀. Lẹ́yìn ìgbà mo wá fẹ́ sọ̀rọ̀ àwọn àfáà wa Fadilat Sheikh Bukhari ọmọ Musa, hafizahullahu wa ra'ah wa abqahu da'iman aw dawman ala al-khayr. Lọ́n jẹ́ ara àfáà wa pẹ́, lọ́n bá ṣàlékún àlàáfíà wọn, ṣàlékún okun ara wọn. So then níwàá líǹkì ẹ̀ mọ́ àfáà wa Jakmal Abdulwasi Jakmal, sadadallahu khuta sadadallahu lisana. Ọlọ́run kó bá ṣàlékún dáadáa fún àfáà náà. So mo fẹ́ gbà wọn náà níyànjú. Then lastly, mo wá fẹ́ kó papọ̀ mọ́ ará Ìlọrin. Fẹ́ kó papọ̀ mọ́ ará Ìlọrin. Àmì ẹja bẹ̀rẹ̀ báyìí torí àwọn tí alladhina yastahdun wa yastarshidun, àwọn tí wọ́n fẹ́ ní mímọ̀, àwọn torí àwọn tí wọ́n fẹ́ ṣẹ̀sìn Ọlọ́run, torí àwọn tí wọ́n fẹ́ ṣẹ̀sìn Ọlọ́run, a sì gbọ́dọ̀ figbá kan bọ̀ kan nú. A gbọ́dọ̀ figbá kan bọ̀ kan nú. Minha aji, bí ká má figbá kan bọ̀ kan nú yìí, ká gbé gbogbo nǹkan sí ààyè rẹ̀ bá a bá ṣe lágbára mọ́. Minhu aji, ní tí mi wà fún nìyẹn, ní tí mo sì gbégbèsè ayé mi lélẹ́rìí nìyẹn. La li ta'assubi alqatil wala li unsuriyya albatila. So kìí ṣe pé láti ta'assubu pé eléyìí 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 eléyìí, but ká sọ àwọn nǹkan bí ọba ṣe rí, gbogbo bọ́ bá ṣe rí sọmọ Ọlọ́run kó tẹ́wọ́ gbà, Ọlọ́run kó foríjìn wá síwájú kí àwọn tí a bá fọ̀rọ̀ náà ṣẹ̀ àwọn náà lẹ́mìí. Àní ma nuridu illa al-islah, dáadáa la fẹ́. Barrister Muhammad Onígúgúrú, all the way from Cross River, ẹ káàbọ̀ sá. Náà ká wọnú ẹ̀ tó bá lé wá náà wá bóyá kankan mo fẹ́ kó lé. Àkọ́kọ́ ni pé àwọn kankan mẹ́ta gbọ́dọ̀ fi lélẹ̀ nínú ẹ̀sìn. Èèyàn méjì ní ń ṣòfin ẹ̀sìn àbí èèyàn kan? Ṣé èèyàn méjì ní àbí èèyàn kan ní ń ṣòfin ẹ̀sìn? Talẹ́ni tó bá jẹ́ nìkan, talẹ́ nìkan náà, tó bá jẹ́ èèyàn méjì, ta làwọn méjèèjì? Nínú Islam, ń tó pàtàkì jù mẹ́rin náà ni tá a mú dájú ẹ̀sìn látara rẹ̀. Ẹnìkan náà wá ní aṣárí'ù alhaq, ẹni tí ń ṣòfin ẹ̀sìn tó lẹ́sìn, òun náà ní ń ṣòfin rẹ̀, òun náà ní Allah, Ọlọ́run nìkan òun ní ń ṣòfin ẹ̀sìn. Nínú òfin, nínú agbára tó wá ní, àwa máa fún ẹni tó bá wù ú yóò kì í mú fún ọ níyọ̀ǹda báyìí níbi nǹkan báyìí tí ó wàá fàlà sí. Nígbà míì sì ni ó lè má fàlà sí. Yarzuqu man yasha'u bighayri hisab, ó bá wù àtẹ́lẹ̀. So Ọlọ́run ni ọba tí ń ṣòfin ẹ̀sìn tá a máa mú òfin ẹ̀sìn látara rẹ̀. Ṣùgbọ́n nínú ọlá rẹ̀, ó wá fún díẹ̀ ní, ó fún àwọn kan, ó fún ẹnìkan díẹ̀ pé ìwọ náà lè dá òfin sí i. Tó bá kọ̀rẹ́tì, yuqiruhu alayhi, tí ó bá wá kọ̀rẹ́tì, Ọlọ́run ó tún ṣe. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí kìí ṣe bẹ́ẹ̀ ló ṣe rí? Ká kọ́kọ́ mọ̀ pé ǹjẹ́ ànábì fún ara rẹ̀ lẹ́yìn tọ́lọ́run bá wí, tọ́lá ti mọ̀ pé tọ́lọ́run gbogbo ẹ̀ nínú Al-Qur'an, èyí wọn kò sí dàrúdàpọ̀ ńbẹ̀. Náà fi sọ pé gbogbo ohun tí tó wà nínú Al-Qur'an ẹ̀ qat'iyyu dilala, qat'iyyu dilala, so mutawatir ni. So kò sí kọ́nù kọ́họ̀ ńbẹ àbí ṣé ó sọ yú àbí ó sọ yú, kò sí nínú Al-Qur'an. Ṣé sunna, which is ó ń ṣe Ọlọ́run, tóun náà tastaqillu, al tastaqillu sunnatu bit-tashri', ǹjẹ́ sunna gẹ́gẹ́ fún ara rẹ̀ ó lè mú ìdájọ́ kan wá tí ò sínú Al-Qur'an? Tó bá rí bẹ́ẹ̀, tó bá yẹ pé sunna lè mú wá nínú Al-Qur'an láti mọ̀. Tó bá yẹ pé kò lè mú wá, Nínú Al-Qur'an láti mọ̀. So mo fẹ́ ká gbé láti bẹ̀rù. Ẹ jẹ́ á wọnú àyà kan, Suratu Nisa'i, àyà 59. Olúwa ní ati'ullaha wa ati'ur rasula. Ọlọ́ni ati'ullaha wa ati'ur rasul. Ati'ullaha, ẹ tẹ̀lé mi Ọlọ́run, ká tẹ̀lé Ọlọ́run nílò yìí, ká máa rìn tẹ̀lé ara tí ń wí kàn. Ati'u awamiri, ẹ tẹ̀lé àwọn àṣẹ mi fi dín nípa ẹ̀sìn. Ẹ tẹ̀lé àwọn àṣẹ tí n bá pa fún yín, torí mi mọ lẹ̀sìn, èmi mo dá yín, mo sì dá yín, ìdá yín lìlá àbẹ̀n fèrè wàlà àlẹ́ abathin, ìdá yín fáwàdà, ìdá yín fún láhàwìn, ìdá yín fún láìbìn, ìdá yín fún abath. Kí ni mo wá dá yín? Ọlọ́run dá wa ní dín látàrí ẹ̀sìn ni. Torí kí náà fi dá wa? Torí ẹ̀sìn. Ọba tó wá lẹ́sìn wá níbi ẹ̀sìn yìí, àti Allah, ẹ tẹ̀lé àwọn àṣẹ mi, sáṣẹ mi nìkan ni, wà ati'u rasula, àtàwọn àṣẹ tó jẹ́ pé ó ń ṣe Ọlọ́run òun ló ṣe, kì í sì mi mo pa, òun ló pa. Ẹja tó ń lọ bùnmí. Suratu Nisa bákan náà, in different verse, verse aya 80 kálọ̀ wò. Ọlọ́ni man yuti'il rasula faqad ata Allaha. Ní man, ẹnikẹ́ni, yuti'ir Rasul, tó bá tẹ̀lé àṣẹ òjíṣẹ́ mi, àṣẹ tá nàbì pa, tó bá tẹ̀lé, ẹnikẹ́ni yuti'ir rasula, tó bá tẹ̀lé àṣẹ mi, àṣẹ òjíṣẹ́ mi, faqad ata Allaha. Tó bá ti tẹ̀lé ànábì, tá ànábì tó bá ti tẹ̀lé, faqad ata Allah, Ọlọ́run náà ló tẹ̀lé o. Ẹ̀wọ̀ lẹ́yìn o, man yuti'ir rasula, ẹni tó bá tẹ̀lé àṣẹ, tó bá tẹ̀lé àṣẹ, àṣẹ ta ni? Àṣẹ ànábì sallallahu alaihi wasallam. Ali tó wà ń bi rasula òní ali at-ta'rifiyya, ànábì nìkan ní jẹ́ bẹ́ẹ̀, kìí ṣe Musa, kìí ṣe Isa, ànábì nìkan ni. At-ta'rifiyyatil ghalaba, so ànábì ló ní. So faqad ata Allah, Ọlọ́run ló ti tẹ̀lé mi Ọlọ́run. Tó bá ti tẹ̀lé ànábì, èmi Ọlọ́run ló tẹ̀lé. Ó di mélòó? Ó di méjì. Ẹ já lọ wáyà kanu Suratul Ahzab, bí tí nǹkan tí ẹ máa dàrú wọn yàn lọ́wọ́ ni nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àyà 34, Ọlọ́run bá wọn ìyàwó ànábì sọ̀rọ̀. Ó ní wazkurna ma yutila fi buyutikunna min ayatillahi wal hikma. Ọlọ́run ní wazkurna, ẹ̀yin ìyàwó ànábì, ẹ máa rántí bẹ́ẹ̀ bá dára lẹ́yìn nìkan, ẹ̀ ń jáde ní àwùjọ lẹ́wà ní. Àwùjọ lẹ́wà ní. So not until our data finish. Kí ni ìmọ̀ tí ẹ gbàlérò pẹ̀lú ẹ̀? So àwọn nǹkan yìí a fẹ́ kí ó yé yín náà ni, kó yé yín, kí ẹ fi mọ̀ pé sọlọ́run nìkan ló lè dófin sí ni, àbá nàbí lè dà sí. Ọlọ́run ni wọ́n ń sọ yìí, wọ́n sọ fún àwọn ìyàwó ànábì, ó ní wàzíkúrúnà, ó ní ẹ máa rántí ẹ̀yin ìyàwó ànábì, ma yutila fi buyutikum, àwọn tí wọ́n ń kà fún yín bí ọ̀rọ̀ Ọlọ́run nínú ilé yín, mí ní ayatillahi, nínú Alukurani, nínú àwọn àyà rẹ̀. Wọ́n ní wal hikmati, ẹ tún máa rántí tẹ́ ẹ bá jáde o, àwọn tẹ́ ẹ gbọ́ nínú alhikima, ẹ máa rántí òun náà, ẹ máa fi ṣiṣẹ́ sí, ẹ máa fi wù á wù. Àwọn tẹ́ ẹ gbọ́ nínú alhikima, nínú àwọn ọ̀rọ̀ tó ọ̀rọ̀ ọgbọ́n. Kí ni ń wí bẹ́ẹ̀? Gbogbo àwọn àfa, gbogbo àwọn àfa bilastisna'in ajma'u ala anna al-hikmata, pé ikima tọ́lọ́hun tó lò nínú àyà yìí, wọ́n ní hadith anabi ni sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ anabi ni. Àmàràn tirẹ̀ ó di bíi mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, ó dà pé suratu Nahali àyà 44 ọ̀ṣọ́ bóyá bẹ̀rẹ̀ lọ́wọ́. Ọlọ́run sọ fún oúnjẹ, Ọlọ́run ń sọ fún àlùmọ̀, ó ní Wa anzalina alayka dhikra, ọláwọ̀ Ọlọ́run àwa la sọ̀kalẹ̀ fún àdhikra alukurani, litubayyina linnasi, àsọfẹ́rẹ́ o, al-illatu allati min ajliha anzalna alayka hadhihi dhikra aw hadha dhikru, nítorí ń ta torí ẹ̀sà alukurani yìí kalẹ̀ fún ẹ, litubayyina linnas, kó ṣàlàyé fáwọn ènìyàn, ma nuzila alayhim, ń ta sọ̀kalẹ̀ fún wọn, kó ṣàlàyé rẹ̀ kó lè yé. Lianna alukur'ana bimasabati almujmal, gbígbà tá alukur'ani wọ́n jàmọ́lá rẹ̀, wọ́n ṣàlàyé rẹ̀, wọ́n ṣàlàyé rẹ̀. Ànábì wa ni mubayyin náà fi ń sọ pé àsúnà tí ń jẹ́ súnà òun ni mubayyina li mujmalil qur'an. Àwọn tá alukur'ani bá dìpọ̀ súnà wà fọ́ sí wẹ́wẹ́ pé eléyìí o, wọ́ọ̀dù ẹ̀yọ̀kan lẹ́yìn pé, ṣùgbọ́n wọ́ọ̀dù yìí ó kó nǹkan tó pọ̀ sínú, yahtamilu ma'ani kathira. Nasu eléyìí o, la yahtamilu ma'ani kathira. So eléyìí o kò jù báyìí lọ, eléyìí jù báyìí lọ. Níta ń pè ní sunna nìyẹn. So níbi eléyìí tó jẹ́ kí n mú eléyìí wá ni pé ká kọ́kọ́ mọ̀ pé Ọlọ́run a máa ṣòfin, ànábì náà a máa dá òfin ṣe. So tẹ́lẹ̀ yìí bá ti wá clear, tọ́mọ́lá ànábì wí nǹkan kan, yóò jẹ́ àlè gbà pé ọba tó ní sólùtọ̀ ó ti gbé sólùtọ̀ àtẹ̀sẹ̀rí fún fi ba'dil àṣìyà. Ọlọ́run ti gbé fún, ó gbágbára fún pé ìwọ náà lè dá àṣẹ pa tí ó sì dẹ̀sìn. Ó náà ní gbogbo àwọn ayé àti ta kàkàlẹ̀ yìí. Fẹ́ni tó bá ń wá òdodo tó sì fẹ́ tẹ̀lé òdodo ni, kì í ṣe fẹ́ni tí bá ń wárọ̀ o, kì í ṣe fáwọn tán fẹ́ yí òdodo dirọ́ o. So kì í ṣe bẹ́ẹ̀. Ẹni tó wà mọ̀ pé alikiyama òun ó pàtàkì sóhun, so òdodo tó bá rí ní alukur'ani yakabaluhu, òdodo tó bá rí ní sunna yakabaluhu. So ṣe ń sìn, so bó ṣe rí nìyẹn. Náà lẹ́yìn agbọ́nrin eléyìí òní téyìn ti clear pé Ọlọ́run lè dá òfin sí, ànábì lè dá òfin sí. Ajá jíjẹ nínú Islam, ajá jíjẹ, ṣe rí ajá jíjẹ, Ọlọ́run bá ṣàlékún dáadáa fáwọn waziri Markaz, wọ́n ti ṣàlàyé tó pọ̀ lórí ẹ̀. So tí ò ní nà wá lóògùn, ẹni tó bá kàn fẹ́ wò kọ́kàn lọ wo péjì wọn, bóyá Al-Abrar kọ́ lọ wò, àbáwọn pages tí máa ń gbé ọ̀rọ̀ wọn yẹn, yóò bá ń tí ọ̀pọ̀ mẹ́. Now ajá jíjẹ nínú Islam, ǹjẹ́ ó tọ́ àbí ọ̀tọ̀? Alákọ̀ọ́kọ́ òun ni pé gbogbo àwọn àfà látòkè délẹ̀, khalafan wa salafa, méjì náà wọ́n pín sí lórí ọ̀rọ̀ ajá jíjẹ. Kì í wá ṣe pé inú àwọn tíra tá ń kà ń sìn inú rẹ̀ ní ń bẹ, ń ti ń bẹ ń bẹ láti jọ̀hún. Nígbà táwa náà wà ń kékèké tá à ń ka àṣìmáwí, hábọ̀ òde táwọn àgbàlagbà ń pè ńlá láàrí, rìsálà àti gbogbo àwọn Muqaddimatul Insiyya àti Thamaratu Daniya, gbogbo àwọn nǹkan ni, gbogbo àwọn tíra Al-Fiqhul Maliki, gbogbo àwọn tíra wọn ni pátápátá làwọn nǹkan, làwọn ìdájọ́ yìí ń bẹ nú ẹ̀. Kì í ti pọ́ ẹ̀sẹ̀ dé. Èmi kà, ìwọ náà kà, gbọ́ àtàkéwulé ń bẹ nú ẹ̀. Àfàgbà Sheikh Alimi kà á, Tajul Adabi kà á, Babalámúnigun kà á, àwọn alájí àgbà kà á, Sheikh Adama kà á, àti gbogbo àwọn àfà láì dẹ́ nìkan yọrí. Gbogbo wọn, àwọn wọn kà wọn kìíní, wọn kára yìí méjèèjì máa kaunihim Maliki yìí, mọ́sí àbí Maliki ni wọ́n wà o. Ṣùgbọ́n ẹja pín báyìí, mẹ́rin náà ni gbogbo àwọn àfà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ayé ń tẹ̀lé, látàrí pé Ọlọ́run fún wọn lágbọ́yé ẹ̀sìn. Ọlọ́run ló sì fún wa láyè bẹ́ẹ̀ pé bí nǹkan kan bá rú wa lójú, tí nǹkan kan bá rú wa lójú, ká dá a padà sọ́dọ̀ òun sí Ọlọ́run nínú Suratu Nisa. So ká sì dá a padà sọ́dọ̀ àwọn tí wọ́n ní mímọ̀. Idha ja'ahum amrun minal khawfi wal amn, lọ́wọ́ wọn bá bọ̀, lọ́wọ́ wọn bá bọ̀, ó ní tí nǹkan kan wá tó bá ṣe kó ti rú wọn lójú ni, ruddu'u ila Allah wala ruddu'u ila Rasul, tí wọ́n bá dá a padà sọ́dọ̀ ń ṣe Ọlọ́run ni, ó ṣe Ọlọ́run ò sí mọ́ láyé, gbogbo ládàá padà sí inú tó fi ilẹ̀ fún wa. Ló fi jẹ́ pé kò sí bá a ṣe fẹ́ ṣe é, Ànábì ti kílẹ̀ rẹ̀, kò ṣeé dáwọ́ bò, kò ṣeé parẹ́. Tarakitu fi kum amrayn. Ànábì ní ń lọ o, nǹkan méjì gbòógì ni mo fi ilẹ̀ fún yín. Allahu akbar. Táwọn afáàrán rántí àwọn gbogbo àwọn ọ̀rọ̀ yìí ṣá, ṣé ń ríǹgì lórí yín ṣá, pé taraktu fikum amrayn, mo fi nǹkan méjì ilẹ̀ fún yín bí n ti ń lọ yìí. Kitab Allah, tíra Ọlọ́run, which is Alukurani, wa sunnata nabiyyihi, Allah, wa sunnata nabiyyihi. Mo sì fa Alukurani kalẹ̀ liyakuna almasdar al-awwal. Bẹ́ẹ̀ náà mo fi súnà fún yín, litakuna hiya aidan almasdara athaniya, litakuna sunnata kóun lè jẹ́ marji'u athani, liyakuna alqur'anu marji al-awwal wa takuna hiya almarji athani. Kí súnà ó lè jẹ́ ibi tẹ́ mọ̀ sẹ́rí padà sí tí nǹkan kan bá ti fẹ́ ṣẹlẹ̀, tí nǹkan kan bá ti fẹ́ dàrú, ẹ padà síbẹ̀. Náà àwọn àfáà wọ̀nyí, Ọlọ́run wá fún wọn ní agbára, Ọlọ́run kó àwọn èèyàn jọ tí wọ́n wá nkálukú, yàní ittafaqu ala imamatihim, nkálukú gbà pé ọ̀gá ni látòrí àkọ́kọ́ wọn, Abu Hanifata, Imamu Malik, Imamu Shafi, Imamu Hanbali. Ẹ wá wo gbogbo àwọn masáìbù mẹ́rẹ̀ẹ̀rin yìí, mẹ́rẹ̀ẹ̀rin yìí ní ìsọpá àyàfi mẹ́rẹ̀ẹ̀rin lápapọ̀ náà panupọ̀ ala taharim akili lahamil kalbi. Wọ́n ní èèwọ̀ ni ká jẹ ajá. Ẹ máa gbọ́ o, ẹ rí i pé gbogbo àwọn àfáà ń sọ pé ìmáàmù mẹ́tẹ̀ẹ̀ta, ṣe Shafi, Abu Hanifata àti ìmáàmù Ahmad, àwọn ni wọ́n sọ pé wọ́n ní haramu ni. Ìmáàmù Maliki náà ò pé ní halal. Wa ma dhahaba ila al-karahiyata aslan. Ìmáàmù ọ̀sẹ̀ sọ pé, kò sọ pé makruhu ni. Ìmáàmù Maliki ó sọ bẹ́ẹ̀. Mo challenge anybody, sorry, n fẹ́ lójú word challenge. So ṣùgbọ́n anybody tó bá ní nǹkan mi ibi tí Ìmáàmù Maliki sọ pé ajá jíjẹ makruhu ni àbí halal ni, kó sọ jáde, kò sínú gbogbo tíra rẹ̀, nínú gbogbo tíra Ìmáàmù Maliki. So wọ́n kàn ń fọsẹ̀ ń yí Ìmáàmù Maliki lánàá. Ìmáàmù Maliki abadan la yazhabu, Ìmáàmù Maliki ò lè lọ pé yàní ila karahiyati akli lahmil kalbi, kó sọ pé makiruhu ni ajá jíjẹ lálálálá. Ìmáàmù Maliki kò lè low to that level pẹ̀lú mọ̀tọ́lọ́run ṣe fún wọn. Wọ́n ń bẹ́nu mú àtọ́ wọn, tíra àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe tí ń kálukú mọ̀ tọ́ ẹ pé òun náà ni wọ́n ṣe bìnnáhù mazhabi wa lélẹ́rí, mazhabu Imam Maliki ala hadha al-muhatta, tíra yìí tá ń pè ní muhatta yìí, òun náà ni bìnnáhù mazhabi Imam Malik, òun ni foundation tó gbé mazhabi Imam Malik dání. Ìwọ̀n ń bẹ ń bẹ, ìwọ̀n ń bẹ ní ibẹ̀ nínú mazhabi Imam, níbi tíra Imam Maliki yìí ń bẹ ń bẹ. Kí ni ń bẹ ń bẹ? Tọ́pìkì kan tí wọ́n kọ, tí wọ́n pè ní báàbù taharimi. Ẹ máa gbọ́ o, taharimi nínú tí àwọn Málíkì, taharimi akili kulli dina mina siba. Báàbù Imam Málíkì wá ní ojú eléyìí ní chapter taharimi, jíjẹ́ ìwọ akili kulli dina bin, jíjẹ gbogbo tó bá ti ní ọ̀gàn, gbogbo tó bá ti ní eyín ọ̀gàn tó nìkan, tí ìkan wà bíi tó wá gùn ju gbogbo àwọn yòókù lọ, tẹ́lẹ̀ yìí náà wáyà yẹn tó náà gùn ju àwọn yòókù lọ. Òun ni fíìmù kan tá a mọ̀ tó máa pè ní àwọn ẹ̀rọ àbí kíní kan bí ẹ̀rọ náà sì ń pè wọ́n ni. Ẹ rí eyín wọn yẹn, ẹ rí pé eyín wọn yìí sí yín lásán. So gbogbo tó bá ti wá ní báwọn tó léyìn ọ̀gàn, oró wà ń bẹ̀, ló fi jẹ́ pé tẹ́ bá ń wo fíìmù ẹ̀rọ àbí kíní máa ń pè bí onímọ̀ wá sí máa ń pè mọ́, tẹ́ bá ń wo fíìmù wọn ni, tẹ́ bá bú yẹn jẹ lọ́rùn, ẹ rí pé ikú ni, torí pé poison wà nù eyín yẹn. So ní tí mo lè ṣàlàyé tó fi lè yé eyín nù pé bó làwọn ẹranko tí wọ́n ní ọ̀gàn yìí ṣe burú tó. So eyín yẹn, so eyín tí ẹ rí pé mo sọ pé méjì náà làwọn àfáà pín sí lórí mọ́sálà yìí, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbé báwọn gbogbo ohun tí ń jẹ́ àfáà bilasis náà, tí ń jẹ́ mọ́sàbí mẹ́rẹ̀ẹ̀rin bilasis náà, tó bá jẹ́ pé ń ta kọ̀ sọ́dà pẹ̀lú mọ́sàbí Málíkì, èèyàn sáà lè ní tí èèyàn dálẹ̀ àkọ́kọ́ ọ̀rọ̀ ẹni ńlá àkọ́kọ́ gbé wá ká tó máa sọ̀rọ̀ míì.
So Imam Maliki nafsuhu dhahaba ila tahrimi akli lahmil kilab. Ìmáàmù náà wọ́n lọ pẹ̀lú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ nínú wọn àtàyè. Imam Maliki alayhi rahmatullah, Imam Maliki ń sọ̀rọ̀ lórí rẹ̀, wọ́n wá ní akili zinabin, wọ́n wá ka al-asad, wọ́n ní min al-asad, ní wọ́n ti ka gbogbo àwọn kan, wọ́n wá ń ka àwọn nǹkan, wọ́n wá ní min al-asad láti bí kìnìún, namir, àmọ̀tẹ́kùn, salab, ayìnrìn, then wọ́n wá ní wàlkálíbù, àtajá. So wọ́n wá ń kà lọ, wọ́n wá sọ pé tí wọ́n wá sọ ni wọ́n wá ní tí màmá náà wọ́n wá ní mo kọ́ síbi tí máa padà wò máa rí ìbára tí wọ́n lò gẹ́gẹ́. So wọ́n wá ní ibi tí wọ́n lọ yìí wà mí ní zahabna, bí táwa náà lọ nìyẹn, yàní ilá tahrim. Imam Maliki nù ẹ lè ríbi kan tí Imam Maliki wá ní ẹ wọ́n wá wí báyìí, wọ́n wá wí báyìí, ẹ wá kára ara Imam Maliki. Bẹ́ẹ̀ ni Imam Shafi, àwọn sẹ̀gbẹ́ tahrim wà ní alpatat. Bẹ́ẹ̀ ni Imam Abu Hanifa, bẹ́ẹ̀ ni Imam Ahmad. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn ni wọ́n tafaku ala tahrimi akli lahmil kilab, ká jẹ ajá. Wọ́n wá ń sọ pé àwọn àáfàá kan wọ́n ń sọ pé ajá jíjẹ màkìrúwù ni, a lè jẹ tá a bá jẹ kò sẹ́sẹ̀ ń bẹ́. Àwọn àáfàá kan wí ní tòótọ́, àwọn àáfàá, àmọ́ kì í ṣe Ìmáàmù Málìkì. Àwọn tí wọ́n sì wí ọ̀ndà mọ́sàbí Málìkíyà ni wọ́n sá pamọ́ sí, ibẹ̀ ni wọ́n wà. So kì í wá ṣe pé ntí àáfàá Jakmal Abdulwasi tó wí yìí pé àbó mú wá off head, kò mú off head, òun náà ó mú nǹkan táwọn àáfàá kan wí jáde ni. Bó ṣe jẹ́ pé àwọn àáfàá tí wọ́n wí jáde òun, àwọn àáfàá tí wọ́n wí ní táàfàá Jakmal wí jáde yìí, so kílà minal qalil ni wọ́n, alqillatu minal qalil. Àwọn lẹ́sìn wọ́n wọ 2%, wọ́n wọ 1% gan, ìmọ̀ bí mo fẹ́ pè wọ́n tó 2%, wọ́n wọ 2%. Tẹ̀wé àmọ́ sọ pé abáka gbogbo àwọn àfáà yìí bóyá àkàrí yẹn bíi mẹ́ta mẹ́rin péré, khalafan wa salafan. So ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn yọlọ́run fún wọn ní mímọ̀ tó jẹ́ pé àwọn náà rí nǹkan míì. So ẹ lo àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn yìí náà màkìrúhù ni wọ́n pè, màkìrúhù ni wọ́n pè láwọn tí wọ́n á tà ń sọ yìí pé màkìrúhù tó ń pè ní màkìrúhù ni pé ní téèyàn bá jẹ tó jẹ́ pé tó bá ṣe tí ò ní jìyà, ṣùgbọ́n tí ò bá ṣe tí ó gbẹ̀san wájú Ọlọ́run, tó pé ṣẹ̀rí akọ ní ká ṣe. So ṣùgbọ́n àṣàwádù al-uzma, àwọn tí wọ́n pọ̀ jù, àwọn tí wọ́n pọ̀ jù nínú àwọn àfa, wọ́n ṣe pé àwọn tí wọ́n pọ̀ jù gbogbo àwọn àfa ni, because àwọn tí wọ́n kéré yìí kò sí ti bára láhùn, kì í ṣe ń ta wá lè tẹ̀lé inú wọn ni, ta a lè wọ́n ṣe wá kéré tó ìka la fẹ́ tẹ̀lé wọn láàlàlà nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nù ni. So wọ́n ń bẹ́ nu tíra tí wọ́n fẹ́ lọ ni pé wọ́n ń bẹ́ nu tíra Málìkì ń bẹ́ ń bẹ́ ń tòótọ́, gbogbo ayé sì mọ̀ pé mọ́sáàbù àwọn kan nu mọ́sáàbí Málìkì ni wọ́n fara mọ́ pé ajá yìí ṣe èèwọ̀ ní jíjẹ rẹ̀. Àwọn kan, àwọn mọ́sáàbí Málìkì, àwọn kan tí wọ́n jẹ́ ẹni tí ń tẹ̀lé mọ́sáàbí Málìkì, kì í ṣe Ìmáàmù Málìkì wala sàdáàtì tàlámísàtìhì, la sàdáàtì tàlámísàtìhì, kì í ṣe àwọn ògbóǹtarìgì ọmọ kéwẹ́, kì í ṣe àwọn ni wọ́n wí. Lalladhina talaqqaw min al-ilma mubasharatan, kì í ṣe àwọn tí wọ́n tó kún wájú rẹ̀ kéwì, kì í ṣe àwọn ni wọ́n wí wọ̀rọ̀ yìí. Àwọn tí wọ́n dé ba'da al-qurun, lẹ́yìn sẹ́ńtúrì ni tí mọ́mọ́ ò sí láyé mọ́. So wọ́n ń bẹnu tíra wa, gbogbo wa náà la kà, èmi kà bá a fa Jakmal ṣe kà, bẹ́ẹ̀ ni tí ò Jakmal ṣe kà pé mọ̀kìrúwù lajá jíjẹ nínú tíra Málìkì, gbogbo ẹni tó bá ka kéwulé yóò bá ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá tí wọ́n ń kọ́ wa yìí látòrí Aláàjì àgbà, ẹ jẹ́ gbé látòrí àfa àgbà tí wọ́n ń kọ́ wa pẹ̀lú èdè Yorùbá, torí pé àgbọ́ pé ṣé Àlímì sọ Yorùbá, tó àbá gbé látòrí wọn, àmọ́ ká gbé, àmọ́ ìmọ̀ wọn náà lọ́sàn lọ́dọ̀ àwọn eléyìí, lọ́dọ̀ gbogbo wọn, ká gbé látòrí àfa àgbà Tajul Adabi àtàwọn tán ṣáájú wọn. So àwọn Aláàjì àgbà àtàwọn tán ṣáájú wọn, àwọn Sheikh Adam àtàwọn tí wọ́n ṣáájú wọn, àti gbogbo àwọn àbá àgbàdo wọn, ǹjẹ́ ààrẹ nìkankan nínú gbogbo wọn, gbogbo Ìlọrin tán wá sọ pé A lè máa jajá, kò sí ẹnìkan kan sọ́rí despite pé àwọn náà kà, ṣùgbọ́n wọ́n mọ̀ pé n tí wọ́n wí kò nítumọ̀, kò nítumọ̀. So kò nítumọ̀, àmọ́ wọ́n kàn ká pé àwọn kà amanatul ilmi, wọn gbọ́dọ̀ torí ẹ̀ kan á pa bẹ̀ tí wọ́n gbọ́dọ̀ kọ́ wa. So òdodo tí ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ nu pé n tá àfa Jákèmá ló wí, àwọn àfa kan wí, ṣùgbọ́n àwọn tí wọ́n wí kílátùl kọ̀lílì ni wọ́n, kílátùl kọ̀lílì, ẹ̀ta wóró ni wọ́n, wọ́n wọ 2%, wọ́n wọ 2% láwọn tí wọ́n wí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fi rinlẹ̀ pé ibi tá àfa lọ yìí kì í sàáfà náà ló wí, àfa náà tẹ̀lé àwọn, ó gbé ní táwọn scholars kan wí jáde ni, tó sì pé àwọn náà, àwọn scholars tí wọ́n wí yìí, fi ba'dil masaili yusibun, nínú àwọn apá kan issues ẹ̀sìn Islam, àwọn náà máa ṣe déédéé mbẹ̀. Wa in akhta'u fi hadha aw fi asihi, báwọn náà bá ṣe gbé gbági mbélé yìí, torí pé gbogbo nùsùsù pátápátá tá a bá kọ́kọ́ mú látara àyà tá nàbì ká ẹsẹ̀ jẹ́ ń tú àyà fún yín, àyà tí ń dá wàhálà lẹ̀ kó lè yé àwọn ọmọ kéwú bíi tiyín, ẹsẹ̀ jẹ́ ń tú àyà wọn. So ká ẹsẹ̀ wá parí síbi tí a bá fẹ́ parí sí. Tọ́ Olúwa mi ní ó ń ṣe Ọlọ́run ní kúlá àjídù fíìmà uhiya ilayya muharraman ala ta'imin yat'amuhu. Tọ́lẹ́ lómi náà ti máa ń tu náà ń ta ń tẹ̀sẹ̀ bọ̀sẹ̀ ni. Alákọ̀ọ́kọ́ ní àyà yìí nígbà tí ó sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, àwọn àfáà sì yà pẹ́nu pé Madina ló ti sọ̀kalẹ̀ ní àbí Maka. Tó bá jẹ́ pé Maka ni, àwọn àfáà ní tó bá jẹ́ pé Maka ló ti sọ̀kalẹ̀ nígbà tẹ́sí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, àwọn àfáà gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà, tá bá sọ pé 95, 99 point something percent ni wọ́n sọ pé Maka ló ti sọ̀kalẹ̀ tá Ànábì ò tí ì sí ìjìra lọ sí Madina, ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So àwọn kan ní rárá o, Madina ló ti sọ̀kalẹ̀, kọ́dà ń bẹ́nu àwọn àwáhírù àyàtì, ń bẹ́nu àwọn àyà tí wọ́n sọ̀kalẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn. Ṣùgbọ́n ìgbà tí ń kálukú kó ẹ̀rí rẹ̀ wá, a padà rí pé Maka ló ti sọ̀kalẹ̀ fún àwọn oríṣiríṣi ẹ̀rí tí a fẹ́ gbà yín lásìkò. So ṣùgbọ́n ẹjẹ́ àtù kí ló dé táyà yìí gan fi sọ̀kalẹ̀? Àwọn kèfèrí, àwọn ni wọ́n sọ pé eléyìí ọ̀dà jíjẹ rẹ̀, eléyìí ọ̀dà jíjẹ rẹ̀, eléyìí ọ̀dà jíjẹ rẹ̀, ẹ má jẹ ẹ, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Gbogbo nǹkan ni wọ́n harama, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Àná àwọn mùsùlùmí wà lọ bá òun sí Ọlọ́run, Ọlọ́run wá sọ fún, Ọlọ́run wá ní ìrìn ànábì sọ fún wọn pé láàjídù ìrí, láàjídù ìrí fí wọ́ọ̀dù yìí, sẹ́ńtẹ́ǹsì yìí past tense ni. Láàjídù ìrí kò mí ń pé láyàjídù kò ní padà rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Láàjídù ìrí fíìmà uhiya ilayya, nínú tí wọ́n tán fi ránṣẹ́ sí mi, muharraman, nínú tí wọ́n rí, nínú tí wọ́n fi ránṣẹ́ sí mi, muharraman, tó jẹ́wọ̀ wọ́n á pa nǹkan kan rẹ́ ń bẹ́, akiluhu, tó pé muharraman akiluhu, ń tà máa jẹ ìwárí o, muharraman, ń tí wọ́n ṣe léèwọ̀, alátọ́ ìmìn yàtọ̀ àmùhù, fẹ́ni tó fẹ́ jẹ nǹkan, ìlà àwọn tí wọ́n ṣe léèwọ̀ ni mo fẹ́ kà fún yìí. Nígbà wo? Nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, n tí ì rí. An yakuna maytatan, àwọn tán là gbọ́dọ̀ jẹ tí wọ́n sọ fún mi, òun ni tó bá jẹ́ mẹ́ta, òkú mbete. Òkú mbete wá fún sóríṣiríṣi. Òkú mbete lè jẹ́ n tó kúlẹ̀ tá a mọ̀gbà tó kú. Kákan àti bí àkíní yìí fresh ó ṣe kú láàárọ̀ yìí ni káwa gbé, bí àwọn tó máa ń dẹ pàkúté fún òkété tó ti dẹ láti bí ìjẹrin, ó wá débẹ̀ lẹ́ni, ó kàn bá tí pàkúté rẹ̀ ti mú òkété àbẹ́ranko kan tó ti wá kú sórí rẹ̀. Tó bọ̀ tó rí pé ah, ó súnmọ́ kọ́ ẹ pààrọ̀ yìí ni. So irú eléyìí náà ń pè ní òkú mbete, ntí tí èèyàn ò bá ẹ̀mí lọ́rùn rẹ̀ tó fi kú. Àbẹ́lẹ́yìn ńkọ́, ẹran tó ń sínú ilé àbádìẹ ọkàn rí nǹkan sí báyìí, nǹkan sí báyìí, nǹkan sí báyìí, ọba ní káwọn ọmọ ọlọmọ bẹ wá, káwọn ọmọ tó mọ bẹ wá, ó ti sọrun lẹ̀ báyìí. Ẹran tó ti ń sìn bọ̀ látijọ́ yìí, ọkàn sáré dùn ní ara, ó ti kú, dáńpé ní mẹ́tàtà nù. Àbẹ́lẹ́yìn ńkọ́, ntẹ́ tó ń jẹ́ òkú mbete, òun ni tí wọ́n pa tí wọn ò dá kọ Ọlọ́run sí, wọn sí bisimilahi Rahman rahim. So anything tí wọn bá ti bisimilahi Rahman rahim sí, òkú mbete nù. Alákọ̀ọ́kọ́ nù. Aw daman masfuha, àbí ẹ̀jẹ̀ tá a gbé, wọ́n pa màlúù tán báyìí, wọ́n sáré gbé ẹni tí wọ́n gba ẹ̀jẹ̀ rẹ̀ síbẹ̀, àbí anything. So kán á máa jẹ̀jẹun ni, ẹ̀jẹun tán ń pè ní dọ́ǹbọ̀rọ̀ lọ́dọ̀ wa, ìyún náà haramu ni. Ànábì ló ń bá yín lahma khinzirin, ẹran ẹlẹ́dẹ̀, òun bá yín náà pé haramu ni. Fa innahu rijisun, ó ní gbogbo àwọn kátà ń ka yìí rijisun, ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Ẹ̀ṣẹ̀ bọ́lá wọn bá ti pè nǹkan ní ríjísù, ẹ̀gbin ni, ìtumọ̀ ẹ̀pẹ́sẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni, má débẹ̀. Aw fisqan uhilla li ghayri llahi bi, aw fisqan, àbí físíkù, àbí ìyapò kì í sọlọ́hun. Ìyapò kì í sọlọ́hun ní kíni físíkù yìí? Òun ni pé jíjáde kúrò nínú ìsìn Ìsìlámù yìí yányán. Kíni máa èwo ni sẹ́ni èyí tí ń bá bọ̀ ni ó ka òkú mbete, ẹ̀jẹ̀, ó tún wá ka láàmàlẹ̀ khinzir. Ẹni tó bá mẹ́tẹ̀ẹ̀ta òun, ẹ̀ṣẹ̀ ńláńlá ni, èèyàn ò ṣe kèfèrí sọ́lọ́hun, èèyàn jáde kúrò ní Islam. Èyí tó wá fẹ́ mú wá lẹ́yìn rẹ̀ yìí, òun lọ́sẹ̀ wá fẹ́ mú dájọ́ tiẹ̀ wá. Físíkù wá ní ìdájọ́ tiẹ̀. Kí ni ìdájọ́ tiẹ̀ ní físíkù? Ẹni tó kharaja àni dì báwọn afáàsì tó. So eléyìí òun ti gbéra rẹ̀ jáde kúrò ní ẹ̀sìn. Ẹ máa wo físíkọ́n, kí wá ní físíkù? Uhilla li ghairi llahi bihi, ohun tí wọ́n pa tí ìsọlọ́run ni wọ́n pa fún. Kí yẹn lè hayallahu safira zumra, safira al-adabiyyin, dhikrullahi zaburi, fáwọn dhikrullahi zaburi, marhaban bikum. Now físíkù lọ́lọ́run pé uhilla li ghairi llahi bihi. Kí ni físíkù? Gbogbo ohun tí wọ́n bá pa, ẹni tí bá ti ń pa nǹkan kan fún nǹkan míì tí ìsọlọ́hun tẹ̀ pa fún. Làáfin sọ fún yín gbẹ̀yìn tẹ́ máa ń gbé eégún lé yín tán ń pa nǹkan síbẹ̀ tẹ́yìn náà ń lọ jẹ ẹ̀jẹ̀ jẹ ẹ má jẹ má jẹ jẹkújẹ tí ó gbé yín kó nú ẹ̀sìn. So ìpa nǹkan sójú ọ̀nà tọlọ́hun sójú sí nǹkan míì tí ìsọlọ́hun físíkù ni. Wọ́n bá ti pa nǹkan kan fún tí ìsọlọ́hun, kíníkan nígbà tí wọ́n ń ṣe yìí, àfi ká ra ẹyẹlé ká fi ṣètùtù àwọn àgbàlagbà. Ètùtù àwọn àgbàlagbà tó ń ṣẹyẹlé fún, o ti jáde, o ti tó ń fẹ́ yẹlé sí, o ti jáde kó nú ẹ̀sìn Islam. Òun pa nǹkan kan, má fojú má rò pé ẹran nìkan ní kó pa fún ẹran pé nígbà tí ìṣe ẹran tí ìṣe ẹran bó o pa díẹ̀, bó o kò kété fún nǹkan tí ìsọ lọ́hùn, o ti jáde kó nú ẹ̀sìn Islam. Ká má digress. So àwọn nǹkan wọ̀nyí ni àwọn àfa wa wọnú àyà yìí, wọ́n wá ní inna hasal hasr, inna hasal hasra, àwọn tọ́lọ̀ ń kà yìí, la yunafi wujuda muharramatin ukhra, kò tako, kò kọ́ dí ká má láwọn nǹkan míì tó tún jẹ́ ìwọ̀ ní jíjẹ àti mímu. Li'annahu, torí pé ó ń ṣe Ọlọ́run, lam yajidhu, kò rí àwọn nǹkan míì tó jẹ́ nǹkan èèwọ̀ wákìtà nùzúlì hadhihi al-aya, nígbà tí wọ́n ń sọ àyà yìí kalẹ̀ fún ni, kì í ṣe pé kò padà rí i mọ́. Kódà àwọn afá kan zahaba ila anna alhadisu tí ànábì wí pé kullu dhinabin, tí ànábì kà gbogbo ẹranko tó bá ti lọ́gàn nínú hayawan àbí tuyur, so pé haramu ni, wọ́n ní ó ti nà sáà àyà yìí, torí pé Ọlọ́run fún ànábì ní sultọ at-tashri', Ọlọ́run fún gẹ́gẹ́ bí àwọn àyà ti ta ti kàṣáájú ni. So mo rò pé yóò yé báwọn.
So àwọn afa wọn ní àwọn apá kan afa wa ni wọ́n ní inna hadhihi al-aya, wọ́n ní ẹ̀rọ àyà yìí gẹ́gẹ́ mushtamila ala sa'iril muharramat. Ẹ máa gbọ́, àwọn kan ní àyà yìí gangan la yunafi wujuda al-muharramati ukhra al-ukhra, kò ní ká má ní àwọn nǹkan míì tọ́lọ́hun tó kọ̀ tó ṣe léèwọ̀ ní jíjẹ àti mímu rẹ̀. Àwọn àfáà kan tó wá ń tún ṣàlàyé sí, wọ́n wá ní hadhihi al-aya, wọ́n ní ẹ̀rọ àyà yìí mushtamilatun, ó ti kó sínú sa'iril muharramat, gbogbo tọ́lọ́hun pèlè wọ̀ ó ti kó sínú, kò sáyàfi. Ba'duha, àwọn apá kan tí wọ́n ṣe léèwọ̀ yìí, sarihan, àyà yìí là mọ́lẹ̀, bí jíjẹ ẹlẹ́dẹ̀, bí ẹ̀jẹ̀, bí gbogbo àwọn kátà kàkálẹ̀ yìí. Wa ba'duha, apá kan rẹ̀, tí wọ́n ní àyà yìí ti kó méjèèjì dání. Wa ba'duha, apá kan rẹ̀, yukhadhu minal ma'na wa umumil illa. Yukhadhu, àwọn àfọ mú jáde, á mú jáde minal ma'na, nínú àwọn ìtumọ̀, àwọn wọ́ọ̀dù kọ̀ọ̀kan ó ní ìtumọ̀ pé eléyìí náà lọ báyìí, eléyìí náà lọ báyìí, eléyìí náà lọ báyìí. Òun ni tẹ́ ẹ bá ń gbọ́, mo tún rìvá yín, mo sì tún rìvá yín nísìnyí sí ọ̀rọ̀ Fadilatul Walidi Waziri Markaz tí wọ́n ṣe lánàá. Wọ́n ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ti kó sínú tó ti báwọn ní ó ti kó sínú. So tá bá wá lọ sí ọ̀dọ̀ àwọn àfa wa tí wọ́n zahaba, which is al-jumhur, tí wọ́n pa, tí wọ́n lọ, tí wọ́n já mọ̀ pé jíjẹ ajá haramu ni. So tá bá lọ wo mọ́ àtọ́ Málìkì, tá bá lọ wo àbá ní page 496 tí Imam Málìkì gangan fún ara rẹ̀ títí ń jẹ́ àmọ̀ pé jíjẹ ẹran ajá haramu ni, wa kulli dhinabin liza anwana baban min abwabil mu'atta bi babi tahrimi akli kulli dhinabin min alhayawan min as-siba' wal alkuha kalibu gangan sab'un dhunabin, alkalibu sab'un dhunabin, ajá inú ẹranko abẹ̀gàn ni, abọ̀gàn. So tá a bá lọ wo dáadáa, a bá wo àwọn àfa, ẹja lọ wo ní siskar, a bá ọ̀rọ̀ tí mo sọ yìí mẹ́. So Ibn Abdul Barri, ẹ bá lọ wo Tẹ̀mùhídì, ẹ bá ń bẹ̀ n bá bóyá kí n sì máa kó tàwọn pages yìí náà. Ẹ bá wo nu Tẹ̀mùhídì, a bá ní page 146 volume 1. Isiskar, a bá pé haramu ni ní page 317, page 15, a bá ń bẹ̀. Tafsiru Qurtubi, Imam Qurtubi gan, ká lọ wo volume 9 rẹ̀ nígbà tí ń ṣàlàyé àyà 84, a bá ń page 84. Sọ́wí fi hashiyatihi ala sharhi Sagir, tíra tó gbajúmọ̀ lọ́dọ̀ wa ní Imam Sọ́wí, a bá ń bẹ̀ ní page 186 volume 2. Bẹ́ẹ̀ ni àfa wa Hattab fi sharhihi ala Mukhtasar al-Khalili, so a bá ní page 30 volume 4. So bẹ́ẹ̀ tí máa bá káàkiri. Imam Qurtubi wá sọ̀rọ̀ kan tó lálàáfíà, wọ́n ní inna taharima kulli dhinabin, wọ́n ní ẹ̀rí, ẹ máa gbọ́ o náà àgbà mọ́sí àbí wa ni o, wọ́n ní taharima kulli dhinabin mina siba, ṣíṣe léèwọ̀ ajá àti gbogbo àwọn nǹkan tó lọ́gàn wọn, wọ́n ní huwa sarihul madhhab, òun gangan ní tí mọ́sí àbí wa bẹ́ẹ̀sì lélẹ́rí, mọ́sí àbí Imam Maliki, torí pé ẹni tó ní mọ́sí àbí gangan fún ara rẹ̀, so lam yadhhab ila karahiyatihi bal ila tahrimihi, nítorí kí wọ́n fi wálẹ̀ ẹ̀ hàmálà mazhabu wa ẹ̀ ntí ò tóun gan fúnra rẹ̀ ò ní tóun gbélé rí ni. So ṣùgbọ́n bí n ti ń wí náà, ẹ má gbàgbé pé àwọn àáfàá kan náà, àwọn scholars tá tán wà yàní mu'azzamin, mukramin, muhtaramin, yàní urifu bí musahamatihim alqayyima fi hadha ad-din. Ara àwọn àáfàá kan táwọn náà nígboyà tí wọ́n ní ẹsẹ̀ tẹ́sẹ̀ wọ́n rinlẹ̀ dáadáa nínú mọ̀, wọ́n zahaba ila karahiyati akli lahmil kalbi, pé makiruhu ni, pé kìí ṣe haram. Ṣùgbọ́n tá a bá kó wọn jọ, èèyàn méjì nínú èèyàn 100.
So anabi sì ní la tajtami'u ummati ala dalal. Anabi ló wí bẹ́ẹ̀, ó láwọn àwọn ìjọ mi láwọn àfa ẹ lè rí wọn kí wọ́n papọ̀ lórí nǹkan kan kó wá jẹ́ pé lórí àná ni wọ́n papọ̀ lé lórí láyé láyé. Òun lè fi jẹ́ pé tẹ bá rí ẹwọ̀rọ̀ anabi o, tẹ bá rí sufi táwọn bá lọ bì kan, tẹ ráwọn súnà táwọn náà lọ bì kan, tẹ ráwọn ṣíà táwọn náà lọ bì kan, tẹ ráwọn tí ò ṣíà táwọn náà lọ bì kan, ẹ lọ wò èyí ń wọnú tá anabi wí. Ẹ bá wo àwọn masáìlù kan bẹ tí gbogbo wa papọ̀ lórí ẹ̀, àpapọ̀ lórí ẹ̀. So ẹ rí i pé súnà tí ń wí náà ni oní súfì ń wí, tí ń súfì wí òun náà lè ń súnà wí. Ẹni tí ò súfì tí ò súnà ní tó ń wí náà wí. Irú àwa mùsùlùmí kọ́lísì yìí nìsín, ẹ mùsùlùmí, torí pé kullu hazihi al-musammayat injaza at-ta'bir musammayatun huwa aidan musammayatun hiya aidan bid'iyya. Tó yẹ pé tí ó máa dá wa lálẹ́ nù káfẹ́ kan káńsù gbogbo ẹ̀. So almuhim òun ni pé tábà wọnú hadith anabi sallallahu alaihi wasallam yìí ti fẹ́ lọ parí báyìí, mo kàn fẹ́ fi nǹkan méjì yín sì sọ khulasatu summary gbogbo tí a wí. Ṣùgbọ́n tábà lọ wọnú sunna anabi dáadáa, tábà ṣe lọ wọnú Muslim, nù sọ Muslim, hadith Abu Huraira, Abu Huraira ní kullu dhi nabin mina sibai fa akluhu haram. Kullu dhi nabin, ẹ̀rí kulliya ni kullu duna sisna, kullu dhi nabin, gbogbo tó bá ti lọ́gàn, tó bá ti léyìn ọ̀gàn báyìí, ajá sì ni. Imam Muslim ló gbà wá. Kò sì sí tààrùdù bẹ́ẹ̀nà alukurani àti hadisi, kò sí tààrùdù mbẹ, ó clear ntọ́lọ́hún wí náà lànàbí wí sallallahu alaihi wasallam. Kullu dhi nabin, gbogbo tó bá ti jẹ́ ná, tó bá ti ní náàbù, eyín ọ̀gàn, mínà síbà, nínú àwọn tí máa pakuru mọ́yàn, ẹ̀rì pàjá máa pakuru mọ́yàn, mùsùn máa pakuru mọ́yàn, ẹ̀rì yóò máa súnmọ́ yẹn, máa súnmọ́ yẹn, gbogbo àwọn nǹkan márùn tí máa pakuru mọ́yàn, kullu ma ya'du mina síbà, gbogbo tí máa pakuru mọ́yàn, ẹ̀ ànábì ni ẹ ọ wà ní sọ̀rí haramun. Sọ Imam Maliki tó fi òun fún ara rẹ̀ ló fi àdìsí sínú Muwatta Maliki o, tó òun ní wà ní makruh ni. Imam Maliki ò wí bẹ́ẹ̀. Mo tún wílẹ̀ kan sí pé ẹni àfa yìí ṣàyàfi tó bá ti lè mú wá bí tí Imam Maliki sọ pé ká máa jaja ò makruh ni, tó bá ti lè mú wá, wallahi mi gan yín support pé àwọn èèyàn máa jaja, torí pé kò ní tí ó sì jẹ́ kí n wí bẹ́ẹ̀ ni pé kò sí ò lè rí. Imam Maliki yàní alimun kabir, alimun kabir, ní mímọ̀ ni, kí wá ṣe pé wọ́n kàn ní mímọ̀ nìkan. So àwọn eléyìí yàní zahidan taqiyan wari'an, gbogbo nǹkan. Imam Malik kí ni olóhùn wa lọ́dọ̀ àwọn èèyàn, ṣúra oní olóhùn wa nínú àwọn ashrafi qaba'il Madina, ó ní Imam Maliki. Imam Maliki, àwọn tí wọ́n bí olówó ni wọ́n, àwọn tí wọ́n bí solùsì ọlọ́lá ni. So ọ̀rọ̀ Imam Maliki kọ́ ni mo fẹ́ sọ. So Imam Maliki ló wá òun fún ara rẹ̀, òun ló wá ló fi topic chapter kan náà, chapter tíra rẹ̀ kọ́kọ́ tó kọ́kọ́ kọ́ tí ń kó àdìsí ànábì jọ, so ló wá fi síbẹ̀. So tá bá lọ wo inú sọ̀yọ́ Muslim, àbàwọ̀n ti àdìsí yìí mbẹ̀. Imam Muslim tún gba àdìsí kan náà wá, èyí òun alákọ̀ọ́kọ́ ti Abu Hurairah ni, eléyìí tí Ibn Abbas ni. Ibn Abbas ni náà Rasulu sallallahu alayhi wa sallam. Ṣé bá Abu Hurairah bá ń parọ́, Ibn Abbas náà tó ń parọ́? Náà Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní ó ń ṣe Ọlọ́run ọkọ̀ an akili zina bí mina síbà, ká jẹ ẹran gbogbo tó bá ti ní ọ̀gàn, wa kulli dhi makhlabin mina tayr. Imam Muslim lọ́gbà wa, àti gbogbo tó bá ti ní èékánná tí fi ń di nǹkan lọ́rùn báyìí nínú àwọn ẹyẹ, àgbọ̀dọ̀ jẹ. Imam Shinqiti alayhi rahmatullah, Imam ní wal ahadith fil babi kathira, kìí ṣe pé àdìsí méjì, mẹ́ta, mẹ́rin, márùn, àdìsí ti pọ̀ jù tó harama gbogbo tó bá ti ní ọ̀gàn, tájá náà wà nù ẹ̀. Ó ní wàbíhì, pẹ̀lú àwọn àdìsí, tu'lamu anna tahqiqa, Allahu akbar, àwọn ẹwọ ìbára àwọn kìbáà. Ó ní tu'lam, òun ní ó jẹ́ àmọ̀ pé anna tahqiqa, ìtò jòdò gangan, tó jòdò gangan tí Imam Malik fi rìn rẹ̀, huwa tahrim, òun lè wọ̀.
Ẹ já lọ wo ohun tí mo sọ yìí o, ìwí lórí orí o, ká lọ wo níbi tafsiru Adwa'ul Bayan tí àfa wa Ash-Shinqiti, ká lọ wo page 296 volume 2, ababẹ Adwa'ul Bayan tí ìwọ náà lè search ẹ̀ fún, o lè search fún lórí kọ page àti volume tí mo wí, kọ sórí Google, yóò gbé jáde fún ẹ. Imam Shinqiti alayhi rahmatullah. So àwọn àfáà tó wá ní làwùjáàzà tó bá yẹ kó tọ́ ni akílì kálíbì ká jaja làjáàzà bẹ́ẹ̀ òhò ọba tọ́ ká máa ta ká máa rà á náà. Ànábì sì mọ̀ náà kéèyàn máa sòwò ajá, owó rẹ̀ bí èèyàn bá haramu ni, èyí pé haramu ni, èèwọ̀ ni kọ́ ọmọ náà kọ́ ọmọ sajá sí bísínẹ́sì. Ìbéèrè wa lè wá pé àṣà wa lè sin ajá àbá lè sin ajá? Wọ́n bí ànábì sallallahu alaihi wasallam, ànábì la gbogbo a lè sin ajá àyàfi fún nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́, lè harasa, ká lu ajá, lè harasa ti zari, ká fi máa ṣọ́ oko ọgbà wa, níta lè lu ajá fún un. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn pa lè fi hàn alẹ́ máa fi sọ kí náà ń pè oko ọgbà, ká tún lò lè máa ṣíà àwọn tí wọ́n máa daran, tó àwọn ní máa ń daran káàkiri yẹn. So ẹlẹ́ẹ̀kejì ta lè lu ajá fún. Ẹlẹ́ẹ̀kẹta, lè sọ ìdì, ká máa fi dẹ̀dẹ̀. Mo rò pé clear. Lẹ́yìn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, ẹni wọ́n bá lu ajá, agbájá sọ pàdé àwọn èèyàn kan yẹn yẹn Yorùbá ní wọn nílùú yìí, àwọn náà wá sọ̀rọ̀ àwọn dìbò máa ń gbájá mọ́yà báyìí. Gbogbo ajá tẹ̀ ń gbé mọ́yà wọn, ajá tẹ̀ ń sìn tẹ̀ ní pẹ́ẹ́tì, gbogbo ẹni wọ́n bá lájá nulẹ̀ tó bá tayọ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ti kọjá ẹni ẹlẹ́sẹ̀ ní wájú Ọlọ́run, ẹlẹ́sẹ̀ ní ọ. Wala tadkhulul malaikatu baytan fihi kalbun. Anabi sallallahu alaihi wasallam, hadith tó fẹsẹ̀ ní rẹ̀ ní muttafaqun ala sihhati, ń bẹnu sọ Bukhari, ń bẹnu sọ Muslim. Ẹni ilé tájá bá wà, màláìka ò ní wọbẹ̀. Ó sì ṣẹlẹ̀ sọ́nsẹ́ Ọlọ́run yawman minal ayyam, rawatu Aisha, ìyá ńlá wa Aisha gbà wá, I think bóyá Maimuna náà, ìkànnì àwọn ìyàwó ànábì, àwọn ìyàwó ànábì méjì ni wọ́n gbà wá, lágbàdì sì tí wọ́n fẹ́ kàyé wa. Ó ṣẹlẹ̀ sáà ànábì pé ànábì sallallahu alaihi wasallam wa'adahu Jibril alayhi salatu wasalam an ya'tiyahu fi waqtin mu'ayyan wa sa'atin muhaddada. Yawman minal ayyam, ọjọ́ kan bẹ tí wa'ada Jibrilu Rasulallah sallallahu alaihi wasallam, malaika Jibril ó sọ fún anabi pé òun bọ̀ wá, òun bọ̀ wá bá lálẹ́. Fajalasa Rasul sallallahu yantaziruhu, anabi wá jókòó, wá ń retí rẹ̀. Àsìkò wa tó tó yẹ kó wọlé, kó wọlé, kò rí Jibril. Àdìsí sì ń sọ, àdìsí tó wá sọ yìí kò rí Jibril. Aisha ló gbà wá, ìyá ńlá Maimuna náà gbà wá. So anabi wa ń retí Jibril, falam yara, kò rí lásìkò, àsìkò tó dáhùn kò rí. Látàlẹ́ ilẹ̀ fẹ́ fi wá mọ́. Ìyá ńlá wa Maimuna wa ń sọ fún wa pé anabi wa mú ọ̀pá tó wà lọ́wọ́ rẹ̀ ní sí ńlá mọ́lẹ̀ ní ti kò sáà ní sàn lọ ní sàn bọ̀, bí títí lọ ní sí ń bọ̀ báyìí, bó ṣe rí faroha hariyan jarijan àwùjáde wa náà sì ń pè é. Mo ti gbàgbé ìbára tá anabi ló sallallahu alaihi wasallam. Anabi wá rí ọmọ ajá kan táhàtà sàrírìhì, lábẹ́ bí ibùsùn rẹ̀ tí fi ń sùn, kéèyàn kan bí pẹpẹ tó máa ń kàn jọ̀hún sàmúlò kò tí ì sí gbogbo àwọn bẹ́ẹ̀dì báyìí tí wọ́n á gbé ẹni lórí ẹ̀ lábẹ́ rẹ̀. Àwọn tá a bá gbé ilé dáadáa, tá a gbé family house, á mọ̀ tá a sì báwọn ará jọ̀hún sí, á mọ̀ tí ń sọ yìí, tí wọ́n kàn, tí wọ́n àti bàbá tí wọ́n á tẹ́kí nílé lérí nínú yàrá náà tán fi ń ṣe bẹ́ẹ̀dì ni. Àwọn ará jọ̀hún lọ́n kọ́ ṣàánú wọn, wọ́n jìyà pọ̀. So ànábì wa rí, ó kàn tajú kan, ó kàn rọ ọmọ ajá, ó kàn rọ ọmọ ajá lábẹ́ kíní òun. Ànábì wa pariwo pé ẹ lé kí ni lè wá débi, ẹ mú jáde. Wọ́n wá lé jáde, wọ́n ti wá lé jáde. Fadakhala Jibril alayhi salatu wassalam, Jibril wá wọlé. Ànábì wa ní kí ló dé, àsìkò tó dá fún mi, wa ma kana rasulu li yukhlifa wa'da, òun ọ̀mọ́ Ọlọ́run yìí yapa àdéhùn rẹ̀, ìwọ náà kò pọ́sibù kò yapa àdéhùn, ọ̀ yapa àdéhùn rí, Ọlọ́run ọ̀ yapa àdéhùn. Fa inna la nadkhulu baytan fihi kalb. Àwa màláìka tá a jẹ́ màláìka ń kẹ́, àwọn èèyàn wọlé tí ajá bá wà tó bá ti wọ̀ mẹ́, ajá tó bá ti wà mẹ́ àníwọ̀ bẹ̀. Jibrilu dúró síta ní tílẹ̀ fi mọ́. Àwọn afáwa ní kí ló dé tájá? Àwọn afá Ọlọ́run kó sàlékún kẹ́ wọn, wọ́n gbìyànjú púpọ̀. Ẹ má jẹ́ àdẹ́sìn Ọlọ́run rú. Èyí tí ò bá yé wa, ẹja ní òye wa, èyí tó bá yé wa, ẹjọ́ ẹja yanjú ẹ̀. Àwọn afá tó wá bọ́ síbi pé èyí ṣe tí àwọn màláìkà yìí fífẹ́ rájá, kí ni tí ń bẹ láàrin àwọn àtajá? Sádàlà lórí fatuwa yìí, Ànábì ní kí wọ́n pa gbogbo àwọn ajá ni wọ́n pa gbogbo àwọn ajá lọ títí tí tọ́lọ́run fi rà ó tó. So tàbá tún lọ wà díṣe lẹ́yìn náà, Ànábì ní kí wọ́n máa pa gbogbo ajá àyàfi ajá dúdú, ẹ̀ kí wọ́n máa pa gbogbo ajá dúdú náà sì náà létà ó padà wá ní kí wọ́n fi gbogbo ajá lẹ̀, àfajá dúdú nìkan ní kí wọ́n máa pa. So báwọn òfin ẹ̀sìn ṣe máa ń wà nìyẹn. So níwọ̀nba ṣókí, àwọn nǹkan tí a kàn fẹ́ kí a kàn mọ́ sí ni, a sì fẹ́ kó yé àwọn àfáà wa ní àpapọ̀ pé bọ́rọ̀ ajá ṣe rí, kò síyàn méjì ńbẹ̀, méjì náà ni ọ̀rọ̀ táwọn àfáà sọ lórí ẹ̀. So the first one, kí n ṣe summary gbogbo ohun tí a sọ, ọtí eléyìí sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ni. So ajá jíjẹ 99.9 àwọn àfáà, 99.9 àwọn àfáà, 99.9 gbogbo àfáà, khalafan wa salafan ni wọ́n sọ pé haramu ni ajá jíjẹ. Ṣùgbọ́n sáré èèyàn tó ní mọ̀kìrúhù ni, bẹ́ẹ̀ ni a rí èèyàn tó àfáà Kamaldeen ọmọ ìyá mi, barakallahu fikum, a rí àwọn àfẹ́ èèyàn kan péré, ara àwọn péréte tí wọ́n ní ara o, ajá jíjẹ mọ̀kìrúhù ni, nítorí pé Ọlọ́run ọ̀la mọ́lẹ̀, tàmá àfa ti ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe rí. So ajá jíjẹ haramu ni, gbogbo àwa tí a bá ń ṣe irú fatuwa bẹ́ẹ̀, ká jìnnà sí, ká dákun. So àfa tí wọ́n sì ṣe fatuwa, àfa Jakmal, so a ti sọ fún wọn náà ní last time, àbẹ̀ wọn ló kọ Ọlọ́run, ẹ dákun, gbogbo ohun tí ó máa dá wàhálà lẹ̀ báyìí, kí lẹ fẹ́ gbà ń bẹ̀ pé ẹ̀yin náà kúkú jẹ́ ẹ̀ jájọ́ òun, ẹ̀ jájá, ẹ̀ sì lè jájá. Ètò dá mi lójú ni pé wàlọ́ọ̀hì tọ̀ kí ẹ̀ mọ́ búra dé, àmọ́ ẹ̀ lè jájá, kò sí lọ́rin nǹkan tá jẹ́ òdùn lẹ́nu ẹ̀, ẹ̀ lè jájá. Sógbà táwọn pẹ́ lè jẹ́ tẹ̀sí mọ́ bí táwọn àfa lọ, so kí ló tẹ̀ ń wí jáde? Kí ló tẹ̀ táwọn Sheikh Adamu wí jáde? Ṣé wọn mọ̀ ni? Sẹ́yìn lẹ kọ́kọ́ rí ni? Kí ló táwọn alájẹ́ àgbà òun wí jáde? Ṣé wọn mọ̀ ni? Sẹ́yìn lẹ kọ́kọ́ rí ni? Níbi bàbá alágbàjì ò wí jáde, ṣé wọn mọ̀ ni? Sẹ́yìn lẹ kọ́kọ́ rí ni? Nínú gbogbo àwọn àfáà tí wọ́n ti wá lọ, kò wá sẹ́ni kankan tó ní ká máa jájá ní gbogbo wọn, tó ní káwọn èèyàn máa jájá pé a lè jájá, bóyá ká máa jájá lẹ́wí ni o, bóyá a lè jájá ni o. Èyí tó bá wò tẹ bá wò lè wùnú méjèèjì, a lè jẹ́ àárín àwọn àfáà nu, àárín gbogbo wa náà la mọ̀ pé àwọn àfáà kan lọ báyìí, gbogbo wa la mọ̀ tá a wí, torí pé kò ní ní tí ò kò fi nǹkan kan kún ẹ̀sìn, kò dín nǹkan kan kó nú ẹ̀sìn. Gbogbo àwọn topics tí ẹ mọ̀ mú ṣàlàyé náà tí ó máa da ìlú rú, ẹ jìnnà sí i. Ẹ dákun torí tọlọ, mo tún bẹ̀ yín lórúkọ Ọlọ́run àti tànàbí sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ máa rántí ibi tá a padà sí. Wattaqu yawman fattaqu yawman turja'una fihi ila Allah. Ẹ jẹ́ rántí ijọ́ tá a padà sọ́dọ̀ Ọlọ́run, tá a padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tá à ń tó tá a fẹ́ tá tó wá jẹ pé tá là ń ṣe kí ní nítorí tiwọn yìí, wọn ní síbẹ̀ pẹ̀lú wa. Wàláyà wa nìkan sáà sẹ́yìn retí táwọn yóò wí lẹ́yìn wa, sáà sẹ́yìn retí bá ṣe pàdé Ọlọ́run, sáà ń prepare ẹ́ lidhalika rahil fún ìrìn àjò tẹ́nìkan ọ̀lọ́rí kó padà wípé wá fún aláàbárí pé nítorí wọn kàn ní. Alrọ́dù fàákàmù, ṣé gbogbo ntọ́lọ́run ṣe fún wọn tẹ́ wọn lọ́rùn, wọ́n rí pé bẹ́ẹ̀ ó pèjà ayé yìí lọ, fàákàmù náà fi sọ bẹ́ẹ̀ ń dilé ni, àbí ìyà ń jẹ wọ́n lásán lóru lálẹ́ gbogbo gbà wọn wọn lọ́pṣàn. So ẹ dákun, ẹ bẹ̀rù àìkí àmọ́ ara yín náà, ẹ dákun, kì í ṣẹ̀yin nìkan àti gbogbo àwọn àfáà yòókù náà.
Ẹni tí ó sọ ẹ̀yin ní fatiwa ẹ sá máa ń wá àwọn fatiwa lẹ̀ làákàyè tọ́lọ̀ fún yín, ẹ lọ síbi nǹkan míì tí ó tún wúlò fálẹ̀ wúmọ̀ jù báyìí lọ. So torí pé eléyìí tẹ ìwú yìí náà ó wúlò náà láwọn apá kan, ibẹ̀ náà làwọn yẹn ti mọ̀ pé mùsù, àwọn tó ń jẹ mùsù náà òun náà da nǹkan kan, but tẹ́ bá ṣe sọ ẹ sọ ní ẹ mọ̀ bí ẹ ṣe gbé wá àwọn, ẹ dákun torí tọ́lọ́run, ẹ dákun àfọlọ́run bẹ̀yìn, ẹ sì jẹ́ kẹ́sìn ẹ̀sìn yìí ẹjọ́ sinmi. Part one kí wọ́n á bọ́ sí part two. Part two ni ọ̀rọ̀ àfáàwà Bukhari ọmọ Musa. Bàbá mi dáadáa ni wọ́n, inú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ tí wọ́n bí òun ni wọ́n, wallahi lazim. So bí mo ṣe wà yìí, àwọn àfa Buhari Musa wọ́n bí mi lọ́mọ, wallahi. Ẹ̀mú tó búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, wọ́n bí mi lọ́mọ. Nígbà tí wọ́n ní wọ́n bí mi lọ́mọ, wọ́n bí àfa Jakmal lọ́mọ. Àfa Bukhari Musa wọn, mo fi ọba tó ní mí búra, wọ́n bí mi lọ́mọ bí mo ti wà yìí. Wọ́n lè má bí ẹni tó tó mi o, àmọ́ wọ́n bí mi lọ́mọ. Tí wọ́n bá ti wá bí mi lọ́mọ, wọ́n bí àfa Jakmal lọ́mọ. Ìlọrin kò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí ti pé mo á gbìjà àwọn àfa Bukhari, tó òdodo mo fẹ́ fi rinlẹ̀. Mo sì fẹ́ kí àfa Jakmal ẹ bá ń ṣí ẹ̀rẹ̀ kọ́ dọ́dọ̀ rẹ̀, ẹ bá ń ṣí ẹ̀rẹ̀, mo fẹ́ kó kan gbogbo Ìlọrin lára ẹnu ibi tí mo fẹ́ sọ yìí. Bàbá ni wọ́n jẹ́ fún wa. A bá ń ka àwọn bàbá, àwọn bàbá, àwọn bàbá, bọ́lá kan ṣe ṣẹ̀dá wọn ni pé ẹ ká má bínú wọ́ọ̀dù tí mo fẹ́ lò yìí, wọn mọ iye ara wọn. Bọ́lá sì ṣe ṣe wọ́n ni pé wọ́n ríra wọn. Àfa Buhari ò ríra ẹ̀, kò sí ẹni tí wọ́n lè bá ṣe. Èmi sì máa ń sọ, kò sẹ́nìkan tó láì dá tí ò níbi tí ò dá, kò sẹ́ni tó níbi tó dùn tí ò níbi tí ò dùn. So wọ́n lè níbi tí wọ́n kù sí tọ́pọ̀, bíbí náà ti ní, bí wọ́n náà ti ní, ṣùgbọ́n wọn ríra wọn, kò sẹ́ni tí wọ́n lè bá ṣe. Mọ́ wọn kọ ẹ̀gbin, wọ́n sì kọ̀wọ́ sí, wọ́n sì mọ̀ wá àwọn èèyàn, wọn yìí fi bá àwọn èèyàn ṣe púpọ̀ dàbí alára. Ẹnu gbà táwa náà ń bá àwọn èèyàn ṣe, àmọ́ bá àwọn èèyàn ṣe rí. Ẹni wọ́n bá wọn ṣe jù Imam Zamakhshari ni, annasu ajinasu wa kathiruhum anjas. Oníranran lọ́pọ̀ nù àwọn èèyàn, èèyàn gidi ọ̀wọ́pọ̀. Àáfàá Jakmal, àáfàá Buhari tó bàbá fún yín, wọ́n tó fẹ́mi náà. Àwọn àáfàá Bukhari wọ́n ṣe mistake lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Àwọn ni wọ́n ju ògúlùntú tẹ́ ẹ fi jòkúta yangi in sọpọ́ọ̀tì bí wọ́n ṣe ń bú bàbá yín, in sọpọ́ọ̀tì rẹ̀. Àwọn ẹ lè ní differences láàrin ara yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ó sì lè jẹ́ pé ọ̀rọ̀ ló ká wọn láàdé bẹ́ẹ̀, ó lè jọ̀rọ̀ ló ká wọn láàdé bẹ́ẹ̀ pé à so wájú ta bàbá rẹ̀, à ọ̀rọ̀ ń pọ̀. Káwọn afáwa náà má bínú, bàbá mi ni wọn, ká má bínú, kán dákun torí tọ́lọ́. Yìí sì jòkó ń bí láti wá dájọ́ o, ṣùgbọ́n wàhálà tí ń ṣẹlẹ̀ yìí, a ní láti fòpin sí i. Bayna al-muslimin, láàrin mùsùlùmí amatan, wa bayna al-iloriyina khasa, láàrin àwa lọrin. Ẹsẹ̀ jẹ́ amúlá nufarriqu bayna ahadin min rusulihi, la farqa bayna ulaika al-afadil, kulluhum hillu hadha al-balad, kullu haula'i al-ajdad hillu hadha al-balad, kullu hadhihi al-afadil milhu hadha al-balad, min markaziyyin, min adabiyyin, min zumariyyin, min salihiyyin, àti gbogbo orú wọn, àwọn ahsabu ad-diniyyatil islamiyyata nílò. Bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọ̀rọ̀ mi máa rọ̀ kázà rẹ̀ alàyè lọ títí tá a fi yí padà. Kò pè wá, Pé ìlú wa, kò pé ìjọba ìlú wa, kò pé Sheikh Alimi Sheikh. Àwọn àfáà wa Bukhari ibn Musa, hafizahullahu wa ra'a wa saddada Allahu khutah wa mudda fi umrihi wa wussi'a fi rizqihi, ló máa ṣàlékún dáadáa fáàmì. Àwọn mo fẹ́ bá àwọn àdàbí ọmọ ìyá mi sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ yìí. Mo dúpẹ́ àwọn ọmọ àwọn atájọ jẹ́ tánjábúrò fún wa, tàwọn míì tán jù wá lọ, yín kálukú náà ń sọ̀rọ̀. Àwọn bàbá wa, àwọn àfa wa, Alájí àgbà, wọ́n máa ń gbé nǹkan sáàyè rẹ̀. Ọ̀rọ̀ tá àfa Jákèmọ̀ ló sọ ọ̀pọ̀ buhaya, àmọ́ òdodo tí ń bẹ ń bẹ ni pé àwọn àfa wa náà kọ́kọ́ sọ ògúlùntù. Èmi kì í jàjà àbòsí, èmi kì í sì jàjà jẹ̀bi. Àdàbíyá ò sì rí bẹ́ẹ̀. Lọ́n ìtí ń wí ń wí pẹ̀lú nǹkan kankan. La li khawfi ahadin wala li raghba fima utiya ahad, la rahaban wala raghaba. Atashhad annani aqulu ma aquluhu laka ya Rabb fa ajirni alayhi, Allahumma ajirni alayhi. N tí ń wí kẹ́nìkan fi dunnú àbí kẹ́nìkan fi banújẹ́. Àmọ́ peace la need, all we need in Ìlọrin. Àwa lè ní peace wọn àyàfi ká gbé àwọn nǹkan sáàyè ẹ̀. Oríṣiríṣi làbárí lọ́kàn mi. Ẹ̀yin Waziru Markaz, ẹ̀yin ti gbá, ẹ̀yin ṣàwo, ìyìn wọn, wallahi ìyìn wọn, yìí ń sọpọ́ọ̀tì òdodo lára wọn ni. Ta ni ó rí bàbá wọn ìtì tún wí ní kì í tún sẹ́yìn, torí ní tá ń pè ní ẹ̀yìn ìmọ̀ mo tẹ̀sí fẹ́ wí gbogbo tí ń wí sí òsì lára wọn ni. Ta ni ó rí bàbá yẹn tí ò ní máa rí àwọn ará jọ̀hún lọrin lára wọn? Báwọn bàbá wa ṣe rí nu pẹ̀lú ìjòkó wọn, pẹ̀lú ìgbọ́rọ̀ kalẹ̀ wọn. Ẹ̀rí pé wọn ò ní dírẹ́sì ọ̀rọ̀ wọn, sọ bí lọrin tí í ṣe nù, bí Fúlàní tí í ṣe nù. Wọn ní pé tí wọ́n fẹ́ dírẹ́sì àbọ̀n fẹ́ sọ torí kó lè dùn ọ́nú àbí kó lè yìn láwọn náà pé tán o. Ẹnìkankan ò pé tán yẹn, ṣùgbọ́n tá a bá rí àwọn nǹkan kan dáadáa ká fi rinlẹ̀. So àwọn àfáà wa, àwọn ni wọ́n ju ògúnlùntù. Àfáà Jákèmọ́lù wa lọ́ọ́ mú yangi, wọ́n sọ wọn. Èmi fúnra mi ń ta mí lára, àmọ́ tí má ní bó ṣe ta mí lára àti nítorí ìfẹ́ tí mo ní sáwọn àfáà Bukhari ní ìfi sọ̀rọ̀, nǹkan ò ní tó wàá ba nǹkan jẹ́. Wàlọ́ọ̀hì, àfáà Jákèmọ́lù máa ń rò pé òun lẹ́nu, wàlọ́ọ̀hì ó dá mi lójú pé kò lẹ́nu tó mi. Tọ́lọ́ bá ṣe fún èèyàn mọ́mọ́, àmọ́ tọ́lọ́ ń fún èèyàn ó sì lò síbi dáadáa instead of àìdáa tó ń lò sí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ lọ́rìn, ọ̀dọ̀ wa yìí lẹ̀sìn yìí ti ń dàrú. A bá ti kú omi kan, a tún bọ́ síbi kan. Èwo ni àfáà Jákèmọ́lù, èwo ló tó tún pìpìà láti tún dálẹ̀ báyìí? Àfáà Buhari, lórí pé bí èèyàn bá ti tóbi ó kọ́ ọmọ fọ́lẹ̀ lẹ́nu ni o. So àwọn àfáà wa Bukhari ibn Musa, so wọ́n tó yín bí lọ́mọ, wọ́n lè ṣe mistake. Tí wọ́n bá ṣe mistake, kì í wá sí pé irú nǹkan ṣe lẹ́lẹ̀ fẹ́ sí padà fún wọn. Ẹ̀ ń pè wọ́n lólóróró, ẹ wúrú ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ojú wọn dà, ẹ̀yin náà sì gbà bẹ́ẹ̀. Ojú wọn, ojú àfáà Buhari ọ̀dà. Iṣẹ́ tí gíláàsì máa ń ṣe nù. Kíkú ṣe pé àwọn àfáà Buhari nígbà tán wà, kéèyàn bá mọ̀ wọn, tó bá gbọ́ làbárí wọn nígbà tán wà kékeré, wọ́n ń ṣe akọ gan. Akọ lọ́ba wọn débi gíláàsì wọn. Torí wọ́n fẹ́ràn nǹkan tó da. Ẹ wọ́n anywhere tẹ́ bá ti rí wọn, neatness wọn ní agbára. So gíláàsì wọn, ní ẹ̀ bá ti wọ́n lo gíláàsì tí ìṣe pójú ń lò ní fi ń lò. So tátẹ́gùn mọ́ fẹ́ sójú dáadáa. Nígbà tó bá kúrò wọn fi padà filẹ̀ báyìí, ojú ṣe máa ó fi tàbí gbàtẹ́ ojú òdùn wọn, ojú wọn dà. Ẹ lọ́wọ́ gbogbo àwọn ọmọ wọn, ẹ lè rẹ́nìkan tó ju rẹ̀ wá dà. So kò sáà sí bí bàbá ó ṣe ní tẹ́ ọmọ kan ò ní jọ. So òun á ń bú wọn, ojú wọn dá, ojú wọn ṣe kinní kan kankan. Ó pọ̀ jù sẹ́yìn gan bẹ́sìn Ọlọ́run. Ibú táwọn bú ni ibú ara tọ́lọ́run ọ̀fẹ́, òun ni wọ́n fi kásẹ̀ ní kò sí lára wọn náà. Ní ẹ̀sìn fi support wọn bó ṣe rí ní ṣe ń ṣàlàyé. Tó bá ń sọ wọn tòrò kí ni tó burú mẹ́. So gbogbo àwọn tó bá ti wà nípò bàbá fún wa, Ìfowó fúnra rẹ̀ náà, Àfáà Jakmal fúnra rẹ̀ náà lọ sọ pé wọ́n ti 60. So gbogbo àwọn tẹ́ wá ń pè ń bàbá, tẹ́ ń bàbàrà wọn ń ṣàyàfi gbogbo ẹni tẹ́ ń pè bàbá, bàbá wa kíníkan, bàbá wa kíníkan, bàbá wa kíníkan, 61, 62, 63, 64, wọn jù báwọn lọ. Gbogbo wọn age bracket ni wọn. Káwa ọmọ àfáà Buhari náà wá jáde kó wọn máa ṣe báwọn. Ṣé ẹ fẹ́ Àfáà Jakmal sí ẹ fẹ́ fi bàbá ọba lọrin lẹ́mìí balẹ̀ lórí àpèrè wọn ni? Ẹ̀yin bàbá wa nílọrin, kí n gbé láti ibi tó ti ga jù, bàbá wa ìmáàmù àgbà gbogbo ìlú Ìlọrin, síbẹ̀ tí mo wà Àfáà Jakmal kọ́ dà lọ́nu rú ni. Ẹ sì bá ń pílé ọ̀rọ̀ yìí fún bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ bàbá, wàláhì mo mọ̀ pé ẹ máa ń lọ pílé ọ̀rọ̀ fún wọn, mo mọ̀ dáadáa tí ń sọ yìí ni fún bàbá ìmáàmù. Ẹ máa ń lọ pílé àwọn ọ̀rọ̀, gbogbo ẹ̀yin ọmọ náà tẹ́ súnmọ́ wọn, tẹ́ ẹ máa pílé ọ̀rọ̀ fún wọn. Tẹ́ ẹ bá pílé ibi tá Àfáà Jakmal títí ń bú Àfáà Bukhari, ẹ ní láti bọ̀ tán. Tẹ́ ẹ pílé rẹ̀ fún bàbá, tẹ́ ẹ bí pílé ibi títí ń bú Àfáà Buhari, tẹ́ ẹ máa pílé gbogbo ọ̀rọ̀ tiwa wọn, tẹ́ ẹ máa pílé rẹ̀ fún wọn. Tẹ́ ẹ bá pílé ibi tá Àfáà Jakmal ti ń bú bàbá, ẹ ní láti bọ̀ tán lóògùn Ọlọ́run. Tẹ́ ẹ bí pílé rẹ̀ fún wọn. Ìní ẹ má pílé tàfà Buhari náà o, àmọ́ ẹ pílé tàfà Jakmal kí wọ́n mọ ibi tàfà Jakmal ń tì lọrin lọ, kí wọ́n mọ ibi tàfà Jakmal ń da ẹ̀sìn Ọlọ́run lọ, kí wọ́n mọ ní tó fẹ́ ṣe fún bàbá ọba lọrin, tọ́sọ́ fẹ́ tú lọrin yẹn ká ni. Kí ló dé tó yẹ kóun ní gbogbo wa? Bàbá ìmáàmù àgbà, Ọlọ́run jẹ́ mi yóò gùn sí. Ẹ wá nǹkan sí sáfà Jakmal. Bàbá wa ìmáàmù Mọ̀lẹ́, hafizakumullahu wa ra'akum. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn, tẹ́ ẹ bí pílé rẹ̀ ní táfà Jakmal sọ yìí, tẹ́ ẹ bí pílé rẹ̀ fún wọn, tẹ́ ẹ gbọ́ ẹni ó bá súnmọ́ bàbá ìmáàmù Mọ̀lẹ́ tó bí pílé rẹ̀ fún wọn, wọnú Ọlọ́run dédé ń tọ́ yẹ ọ́. Because gbogbo àwọn bàbá wọn lẹ́yìn àwọn òsì lórí Facebook, àmọ́ ẹ̀ máa ń gbé àwọn tí ń ṣẹlẹ̀ lọ fún wọn tá a mọ̀ dáadáa. Wọ́n tó o bá wá gbé lọ, tó o máa gbé tọ̀ wọn lọ, tó o bá gbé eléyìí lọ wọnú Ọlọ́run. Bàbá wa Fadilatu al-Imam Sulaiman Imam Gambari, hafizakumullahu wa ra'akum wa saddadallahu khutakum. Ẹni òdodo la mọ̀ yín sí, ẹ wá nǹkan sí sọ̀rọ̀ Àfáà Jakmal. Yóò da Ìlọrin rú, wàláhì. Àfáà Jakmal yóò da Ìlọrin rú pẹ̀lú bí tí ń ṣe yìí, yóò sì kó ẹ̀tẹ́ ẹ̀rẹ̀ ìgbẹ́, ó fẹ́ fi yí bàbá ọba ìlú Ìlọrin ṣéèkó, a sì ní gbà fún. Àmọ́ kó tó dìgbà wọn, bàbá ẹ bá wa pe Jakmal sákèsì, ẹ bá wa ṣọ́ọ̀tì máùtù rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí ń dà lọrin láàmú, tí ń sọ lọrin nílọ ókọ tí lọrin ọ̀jẹ́. Bó bá fẹ́ lo mímọ̀, lo mímọ̀. Àmọ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé kò dà lóru láti jọ wa, ó máa fi dà lọrin rú nìsín nítorí pé ẹ fẹ́ àwọn ọkọ̀ kan. Àfáà Jakmal ló fẹ́ da Ìlọrin rú. Bàbá Ìmáàmù Gàmbàrí, ẹ bá wa mójútó gbogbo àwọn olóṣèlú tí wọ́n máa ń lo àsàlátù Àfáà Jakmal, gbogbo àwọn olóṣèlú, gbogbo ẹ̀yin ará Ìlọrin, ẹ má fojú rere wò wọ́n. Wọ́n yé sẹ́ni rí. Gbogbo àwọn àtẹ́bàṣe tí wọ́n ti ń lọ àsàlátù káàkiri báwọn, ẹlẹ́tàn ni wọ́n, ìǹsàyàfi ẹlẹ́tàn òun ni wọ́n. Níjọ́ lẹ́rí kí Waziri Gòbírí, Waziri Gòbírí, níjọ́ lẹ́rí tí ń kọ́ mọ́sálásí Gàmbàrí hùn, sáwọn nìkan lówó Gàmbàrí ni, ṣé àwọn nìkan ni wọ́n ń kọ́? Ìmọ̀ wọn rí o, ìjòkó tí wọ́n rí, ìsìrí wọn rí, tó rò pé bóyá àbí wọn wà nǹkan lọ́dọ̀ wọn. Lámà àrífù ìṣe rí rí gan, àmọ́ ọmọ rí pósítà àwọn tí wọ́n ń lẹ̀ káàkiri. Níjọ́ lẹ́rí kọ́ wọn kí lòun ṣe, ìran àwọn ọmọ nílé ìwé, ìran àwọn ọmọ nílé kéwú, ń fa àwọn ìyá ní 20,000, 30,000 tí wọ́n mọ sàlátù rọ káàkiri. Àwọn tá a nídìí nìyẹn, ẹ sọpọ́tì àwọn aláìní. Ẹ wá lọ́dà sàlátù, ẹ lọ gbé 3 million fáwọn Jakmal. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ bẹ̀, tẹ̀ ń lọ fún àti ibi kan tó wà lọ́mọdá, ẹ tó wà lọ́nà ọmọdá báyìí, Láwọn tó yẹ pé Kùránì gan kò lè dáka. Eléyìí kí ẹ̀kẹ́ ní tó bá pé bí àbínú kó bínú lórí ẹ bínú tó kó dodo ọ̀rọ̀ ni. Ẹ̀yin lẹ́ ń dá sílámù, lẹ́ ń dẹ̀sìn Ọlọ́run ro. Ẹ mọ̀ ni wọ́n mọ̀ mẹ́ja wá, kí wọ́n mọ̀ mú mi wá, ẹ sọ wọ́n di báǹkì tẹ́ ń gbowó lọ́wọ́ wọn gbogbo wa. Ẹ̀yin extort kí ni wọ́n ní. Gbogbo ẹ̀yin gbogbo àwọn olóṣèlú tóṣèlú bá ti ń bọ̀ nísìnyí, ń sọ àwọn ọ̀rọ̀ lórí àwọn olóṣèlú lọ àtàwọn ẹlẹ́tàn. Bàbá Waziri, ẹ nídìí láti dá sílé yẹn náà. Gbàtẹ́ ń bọ̀ wá, tẹ́ ń wọnú ìlú Ìlọrin, ẹ rí báwọn ọ̀nà Ìlọrin ṣe rí láti bí ìgbà tá a ti ń bá bọ̀, tá a ti ń bá bọ̀, kí ló ti Ìlọrin rí báwọn? Tí báwọn ìlú yòókù ṣe rí nìyẹn? Ẹ àní sọ̀rọ̀ sáwọn olóṣèlú ní kálukú máa ẹ ọ̀dọ̀ mi ní tí ń wà kó tó dolówó kankan dandan nìyẹn. Ìlú ò dáa, kò sí kọ́ńpìnì ńlù, wọn dá nǹkan kan lẹ̀ sínú ìlú táwọn yòókù tí wọ́n mọ benefit látara rẹ̀. Àwa ń jà ní wọ́n wá ń dùn, wọ́n wá lọ́dà àsálátù káàkiri, wọ́n mọ wíláwà ní irọ́ káàkiri ọ̀dà àwọn alásàlátù. Ọba di àwọn afẹ́fẹ́ àpínlẹ̀ ayé sí méjì, àwọn kan lọ délé, àwọn kan lọ délé. Gbogbo ẹ̀yin olóṣèlú kan bí n ṣe ní dákọ̀ rẹ̀ torí báyìí ṣe rí nìsín, tó bá ti tó kó tún lọ́dọ̀ àwọn Jákèmọ́lù ní gbé síta, ní wàá sọ, ní máa sọ̀rọ̀ ìgbésì rẹ̀, ní sì ní dákọ̀ rẹ̀, kò sí ní tí ó ṣe. Ní wàá tí ti sọ́ọ̀lù sáwọn èèyàn pé ẹ kó gbogbo àwọn dandan tí wọ́n ti ẹ kó jáde, bọ́sù gbogbo wọn ò nífẹ̀ẹ́ ìlú yẹn. Wọ́n bá ti rí kíní kan báyìí, wọ́n kan bá ti rí incident kan báyìí, wọ́n sáré seize opportunity yẹn. Kì í ṣe pé wọ́n fẹ́ràn Ìlọrin. Á bi léèrè pé ok, ẹni tí ń lọ fún àwọn èèyàn ní iye báyìí níta, ẹ lọ gba iye báyìí, wọ́n ń kọ́ mọ́ṣáláṣí àdúgbò bàbá rẹ̀, kí ló ṣe sí? Ẹ béèrè ládùúgbò wọn, kí ni wọ́n ń ṣe? Ẹni tí ò wúlò ládùúgbò tí ń kálukú wọ́n rí bí èèyàn rí irọ́ ní ń pa, kò ní tí ọ̀wọ́ fà lọ ni. Àwọn tí wọ́n ń lọ sóògùn fún wọn lélẹ̀, sáwọn tẹ́ fẹ́ fi sírí tán tán dà lúrú tán ti gbá yàmà yàmà lélẹ̀. Àwọn bàbá wa, mi ò mọ bí Ìlọrin wá ṣe dì báyìí. Àwọn bàbá olódodo ni wọn, ta ló tó bẹ́ẹ̀? Ṣé irú àfa Jákèmọ́lù lè tó ń gbà, ó lè wà ń gbà káwọn àbáwọn mọ́ ti ní kí wọ́n lọ dé mọ́lẹ̀. Tó bá tún wá yá nísìnyí, àwọn kan lọ gbà lọ mọ kọ́rọ́ yín, wọ́n máa tún ṣe, wọ́n máa tún ṣe, wọ́n máa tún ṣe, wọ́n sì sùúrù, wọ́n sì mọ báwọn bàbá àwọn sì mú lọ́dọ̀ bàbá ọba Ìlọrin kí wọ́n wé ńlá wà ní. Ẹ fẹ́ dà lúrú, because gbogbo ayé ni wọ́n against Jákèmọ́lù yìí. Gbogbo ayé, kí ni tó tún ṣe lórí ẹ̀sìn ní ìsìn? Kí ni nǹkan náà tó tún ṣe lórí ẹ̀sìn? Wọn á kóran dandan bá ẹ̀sìn, kóran dandan bá lọrin. Ibò ní lọ́sẹ̀ lẹ̀sìn, wọ́n bá kóran dandan bẹ́sìn, Ọlọ́run ọba wí. Ṣùgbọ́n lọrin, Ìlọrin Sheikh Alimi lìdíni rabbun yahmihi. So ṣùgbọ́n lè balade amiru ìwọ̀n ẹ wá wò lọ́tún lọ́sì, àwọn ní afẹ́ glory lọrin, glory lọrin, glory lọrin. Àwọn tí wọ́n jọmọ lọrin, tí wọ́n jòkó nù lọrin, tí wọ́n ba gbogbo nǹkan jẹ́, ìṣẹ̀lẹ̀ gbọ́ ni, who is this man? Who is this boy? Tẹ́nì kankan ò lè bá wínú ẹ̀yin bàbá wa. Gbogbo bàbá mọ̀ bàbá wa sí Barkas hafizakumullahu wa ra'akum. Tilẹ̀ Yorùbá ọ̀tọ̀ ni o, ẹ nídìí láti ti lọrin o. Gbogbo tilẹ̀ Yorùbá tí wọ́n pe ń kálukú sí ẹ̀ mọ̀ sí yín o, torí pé àwọn bàbá wa náà ní property ilẹ̀ Yorùbá. Àmọ́ ti lọrin gàbádáyà bẹ́ẹ̀ bá ti rí lẹ́yìn ṣe gan, tilẹ̀ Yorùbá wọn ò ní fẹ́ nídìí, torí yóò stop automatically automatically. Bẹ́ẹ̀ bá ti lè rí Ìlọrin stop, kò sì sẹ́nìkan tó dẹ́rú gùdù nísìn tí ń da gbogbo ẹ̀ lẹ̀. Afa Jakmal. Ẹ bá ń wọ, à ń bẹ bàbá Mudiru Markaz, ẹ pé Jakmal sákèsì. Ọlọ́run ó ṣàlékún àlàáfíà yín bàbá, ó sì ṣàlékún ẹ̀mí gbogbo yín. Ọba tó gbé ànábì Ayúbà dìde lórí àìsàn rẹ̀, lórí tó fi kàn án, fàkàánàhù lam yakun, ó wá dàbí ìgbà tí ó sáré rè. Mo bẹ̀ Ọlọ́run, ọlá dáadáa àwọn alájí àgbà, ọlá dáadáa àwọn Sheikh Adam, mo fi dá àwọn dáadáa wọn yìí, mo fi bẹ̀ Ọlọ́run fún yín. Ọlọ́run jẹ́ dìde lórí fíìtì yín padà. Wa ma dhalika ala Allahi bi aziz. Èèyàn ní Ọlọ́run dá yín padà ló kú òtítọ́ Ọlọ́run. Ọlọ́lùbáríkà àwọn dáadáa àwọn ẹni rí. Ọlọ́run àwọn okọ̀ Ọlọ́run tó ga jù. Ọlọ́run tó bá jẹ́ pé bí mo ṣe ń wí yóò dénú mi bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ tèmi náà tí wọ́n lálàáfíà dáadáa, Ọlọ́run máa dá làáfíà padà sára wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ bàbá Mudirul Markaz, àfa Habibullahi, tẹ́ ẹ súnmọ́ wọn, tẹ́ ẹ máa rọrùn fún wọn, àmọ́ra wa dáadáa ń Cairo. Ẹni ó bá súnmọ́ wọn, ẹ sí ẹ sọ́dọ̀ àfa Habibu. Tó bá dọ́dọ̀ àfa Habibu, mo bẹ̀ ọ́ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, bá wa sọ fún Mudirul Markaz bàbá wa kí wọ́n bá àfa Jákèmọ́lù wọ̀, kí wọ́n má da ẹ̀sìn rú mọ́, kí wọ́n má da lọ́rin rú. Nínú ẹni tó gbé Markaz lérí báyìí, nígbà àwọn náà táwa kiri tá a máa bínú pé kí ni máa ń sàfà Buhari ni, wọ́n máa débi kan wọ́n máa lo Markaz nítorí pé fẹ́ pílìsì wọn náà ni. Wàláhì inú wọn làfà Buhari wa. Àfà Buhari wọn náà ní ńlá làṣẹ báyìí, ńlá làṣẹ ara kìíní báyìí, yóò padà bí n ti ń jẹ ọba tí ọba sí mọ́, yóò padà jẹ ní tí ò yẹ ọ jẹ. Dúdú rẹ̀ ti ń láta yìí, wàláhì tí Ìlọrin ò bá stọ́ọ̀pù àfà Jákèmọ́lù, ana wahadi qasaman billah ń da àfà Jákèmọ́lù lákẹ́. Mo ti búra pẹ̀lú kọlọ́hún, ń da àfà Jákèmọ́lù lákẹ́. Ẹ bá ń wọ, ẹ má jọ dá lọrin rú. Píìsì tí bàbá ọba ìlú Ìlọrin fẹ́ ṣéèkù, tó bá jẹ́ nítorí ẹ̀sìn ni lásán, ó tó nítorí tí ń fi ṣe bẹ́ẹ̀. And I know my way. And I'm promising you now that I will stop him. Stop rẹ̀ wá lè ó lè wá mi lẹ̀. Àmì ẹ̀dá Alákẹ́ wọ́n jọ dà lọ́rin rú. Àlàáfíà, kí ni tó lé bí kájọ ṣe pọ̀? Kí ni tó lé ń bẹ̀? Kí ni tó lé ń bẹ̀? Kí ni tó lé ń bí ẹ̀sìn? Amúrù díìnì hayyin. Ẹ̀rọ ẹ̀sìn lé, ó rọrùn kọjá bí kálukú ṣe díwọ́ mọ̀ yìí. A lè jọ ṣe papọ̀ bí sọ́rọ̀fì násọ̀rì. Gbogbo tí wọ́n bá wọlé wa, pátì tó bá wọlé wa, pátì sufi ni, pátì sunna ni, pátì markasi ni, pátì àdàbí ni, pátì zumra ni, a lè jọ ṣe. Àwọn bàbá yìí ṣe, àwọn bàbá yìí ṣe. Èsì táwa gbé ń gbé àgbákò báyìí, ó wàá máa sọ̀rọ̀ nígbà tó yẹ pé wọ́n nìkan ni ọmọ rọ́ṣọ́ ẹ ní sọ̀rọ̀ tó lálẹ́ tó sẹ́yìn ra fúchọ̀ kalẹ̀ fáwọn ọmọ rẹ báyìí, tó ń ra fúchọ̀ kalẹ̀. Ẹ̀yin àdàbí yìí, ẹ̀yin àdàbí yìí, akẹgbẹ́ mi tẹ́ jẹ́ bọ̀dá fún mi tẹ́ ń sọ̀rọ̀, àbẹ́yìn tá a jọ jẹ́gbẹ́, àbẹ́yìn tí ẹ tún tẹ̀ láwa náà, fọlọ́m̀bẹ̀yìn ẹ mọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí mọ́, torí pé àwọn màkàzíyúnà kan wà wàláhì tí wọ́n ṣe dáadáa lórí ọ̀rọ̀ yìí, àwọn ọ̀dọ́ báyìí bíi tiwa báyìí. Ẹ sì má tẹnu bẹ́ẹ̀ nìkan kan gbogbo afáàjà kúmọ̀lù ní kẹ́ ẹ kọjú sí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ẹ má kọjú sí ẹni bọ̀ nínú àwọn bàbá wọn. La mudir al-markaz wala Sheikh Adam wala ghayruhum min ulaika al-afad. Òun ni àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, àwọn mọ̀rìkàsí gangan tán jẹ́ àwọn ọmọ kíw bí ẹgbẹ́ tiwa báyìí, wọ́n jáde tí mo ráwọn clips yẹn yà Ìlọrin sí tán tí ó dáa téèyàn bá lè máa gbóró àwọn eléyìí lẹ́nu rú àwọn báyìí. In fact, mo fẹ́ há ọkọ̀ bíi méjì mẹ́ta nu wọn, but Ọlọ́run padà gbà mí lágbè kí n ṣàdúrà fáwọn àfáà náà. Àfáà kan dákọ̀ olóṣùn nǹkan kan, bóyá nílé kí olóṣùn, bóyá wọ́n sàn sọ pé àfáà mi olóṣùn àbí nǹkan kan. So àtàwọn míì náà, pàápàá jùlọ àfáà yẹn, wọ́n sọ òdodo ọ̀rọ̀, àní wí síbẹ̀ ká kú síbẹ̀. Gbogbo ayé wá sì wọ́n á ń rí i pé àfáà yìí ìyẹn máa ń ṣe nǹkan níwọ̀n ni, níwọ̀n lèyẹn máa ń ṣe. Kí ni tó le, kí ni tó ń wà gan kí wọ́n mọ̀, wọ́n ti mọ̀ ọ́.
Wọ́n mọ̀, wọ́n ti mọ̀ kí tún ní tó kù tó ń fẹ́ tọ̀ kọ́rọ̀ ó ti gùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún máa gùn jù báyìí lọ. So àbá Ọlọ́run. Shehu Muri, bàbá brọ́dà wa Muri tí wọ́n jẹ́ P, I think, fún bàbá ọba Ìlọrin. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ máa note ẹ̀ down, ẹ máa note ẹ̀ down, torí wọ́n padà ń fàlùmọ̀ kọ́rọ́ yín gbé jákèmọ̀lú bọ̀ wá ilé ọba Ìlọrin láti wá wí láwà ní fún. Àmọ́ ẹ máa note ẹ̀ down. Ẹni yóò fẹ́ ìfọ̀kànbalẹ̀ wàlọ́ọ̀hì fún bàbá ọba Ìlọrin, wọ́n sì fọkànbalẹ̀ tí àsìkò Ọlọ́run fi tó ni, kò sì ní tí ìyá bọ́ bá fẹ́ bọ́ bá kọ̀. Àwọn àfáà wa ti pè wá ká jòkó, a sì ti jòkó síbi tí a jòkó sí ohun tá a sì ní dìde kù mbẹ́. Kò sí ní tí ó da omi àlàáfíà nù lúrú tí ń tọwọ́ bọ̀, tí ń sì gbàfẹ́ nìkan kan kọ́ tọwọ́ bọ̀. Gbogbo ọ̀dà tó fi ń kun Ìlọrin yìí ó ti tó gẹ́. Kọmọ ọmọ kọmọ tí ọmọ ọdún mélòó ni ẹbí ṣe ń sọ̀rọ̀ sí Àfá Bukhari, ojú wọn dá. Yes, Àfá Buhari, mo ti sọ òdodo sí ni, àwọn ni wọ́n ju ògúlùntù, àmọ́ tòun ti bẹ́ẹ̀ àgbàlagbà ni wọ́n, tí wọ́n sì ní ìdí kásẹ̀ ìtìrọ́mù sí nìyí lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, fánù tẹ́ ẹlẹ́wàá wà ń bẹ̀ yìí nísìnyí, ojú ọ̀nà tẹ́ ẹlẹ́rìn yìí nísìnyí, sabaqakum fihi litaqaddumi aidan yastahiqqu takrima wat-tahrima wat-tawqir, alaysa hakadha? Méjì nu. Ẹlẹ́ẹ̀kẹta tó wá ní nígbà tá a fáwọn tó wá jáde, ibi tọ́lọ́run ti gbé wọn jáde, níbi àtọlẹ̀dọ́lẹ̀ Ìlọrin, àtọlẹ̀dọ́lẹ̀ Ìlọrin lọ́lọ́run ti yọ wọ́n jáde. Fún léhùn gan ẹ̀ ní ti rọ́mù fún toró olóyè ọba Ìlọrin ni wọ́n bẹ̀. Ẹ bá ní ẹ bá lápọ̀nlé fọ́ba Ìlọrin, ẹ̀ ní bú olóyè Ìlọrin. Ẹni tí máa ń bú olóyè, ẹni tẹ́nìkan fi joyè, ẹni tó fi joyè ní bú kọ́ lọ́mọ yìí. So oníjù báyìí lọ. Haza wa salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.